Tán bá wá ní ẹni sùúrù, ẹ jẹ́ n ṣàlàyé fún ms.
So ṣe ti So
Ẹ tán méjèèjì tán ti dó ànábì àtàwọn ẹ̀gbọ́n àti everybody tó ṣáà ti kó bá sùn fún. Àdìtì yẹn náà wá wá.
Wọ́n wá wá, ok.
Ṣé náà ẹ ká tó kàdí sí yẹn, kí ni tó fi dá yín lójú pé ìbásùn ni n tó ṣẹlẹ̀ pẹ̀lú tí ó ṣẹlẹ̀
Ẹ jẹ́ ká gbé wá, tá a bá ti gbé wá, a máa jọ yanjú ẹ̀.
Ṣé ká kà náà tá a bá ti kà ẹ dẹ̀ sọ bóyá.
Tó bá yẹ pé lóòótọ́ ẹ̀ kí n parọ́ ń bíbá yìí o, ẹ gbúdọ̀ clarify ẹ̀ tí ò dẹ̀ ní ká máa sapamọ́ sọ̀rọ̀ tàbí ká ń àbá ń lọ ẹ̀dà ọ̀rọ̀.
Ẹ jẹ́ ká gbé wá, tá a bá gbé wá, a máa yanjú ẹ̀.
Ọ̀rọ̀ tá a bá fẹ́ sọ So ẹ jẹ́ á gbé wá so.
Ẹ̀ Amadélókè, kí ló tẹ̀ ń lọ bọ̀ bílẹ̀kẹ̀ dìbà?
Ok, bóyá wọ́n ti busy, wọ́n lè ti náà Amadélókè lè ti busy, bóyá wọ́n ti wà níbi iṣẹ́.
Ok.
Èrò bí ó dá network yẹn ló ń dáhùn.
So ṣé Arabic ni ẹ fẹ́ kà àbí káwa ka English ní tiwa?
No, English lẹ́ka lọ́jọ́ yẹn, ẹ̀yin àti
MS bá ní
Alright.
ẹ̀yin àti talẹ̀ ẹ̀yin àti
Wọ́n ní
MS ẹ ṣe jẹ́ kí wọ́n kà fúnra ọkọ̀ sọ́dọ̀ ẹ̀pẹ́ ti treat ẹ̀rí bọ̀, wọ́n tún padà wá gbọ́ ni.
talẹ̀ kà láìpẹ́ àti ẹ̀yin àti olówó.
Yes, ok, wọ́n ní
Àbí kí lẹ feel?
No. No.
Wọ́n láwọn àti Malik ti kà á rí bọ̀ wọn yanjú ẹ̀ lọ́jọ́ yẹn.
No. Kò ní ẹ má yẹ ká tún dá ẹ má yẹ ká tún dá padà sẹ́yìn. Ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ mọ tó ṣẹlẹ̀.
Àfà, ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí.
Ms bàbá ẹ pa àwọn ń kà ní English.
Àfà, ẹja ṣe báyìí.
Olówó ẹ jẹ́ kó kà ẹ, kò nídìí èmi mọ tí wọ́n ń kà bọ̀.
Ẹ̀yin ẹ bá wa kà á lárúbáwá. Ẹ̀yin náà ẹ fi sílẹ̀ ẹ torí àwọn èèyàn wa tó ṣe ń gbọ́ first time.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, èyí tí mi ti mọ̀ sí ẹ dúró.
Ẹ̀yin ẹ bá wa ṣe báyìí, ẹ bá wa ṣe báyìí.
Ṣe mọ nǹkan tó ṣẹlẹ̀? Ẹ dúró. Ẹ dúró.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ mà, ṣe mo pa ti kà tẹ́lẹ̀, mo ti kà lárúbáwá, mi ò fẹ́ máa ṣe repetition.
No, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ẹ jẹ́ ká English ta ní ìdí ká tètè mú ta fẹ́ mú ká máa lọ.
Irú èmi báyìí, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ àfà.
So ṣó ti
Irú èmi báyìí, mi ì sí bí lọ́jọ́ yẹn tẹ́ kà. So ẹ kà, àwọn ẹlòmíì náà ò sí bí lọ́jọ́ tẹ́ kà. So ẹ bá wa kà á lárúbáwá kẹ̀dẹ̀ bá wa tú ẹ ṣe.
Ẹ mi ò ṣe gbọ́ ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ má ẹ mi ò ẹ nídìí lárúbáwá ṣèbí English la fẹ́ tú, tábà ka lárúbáwá sí
Ẹ̀yin ẹ bá wa kà á lárúbáwá, ẹ wá bá wa tú sí Yorùbá. Àfà, ṣèbí tẹ́ bá kà á lárúbáwá, ẹ máa bá wa tú sí Yorùbá.
ẹ jẹ́ àwọn ló ń kà so èmi kò mọ̀ ń kà.
It's okay, ẹ má worry, ẹ jẹ́ ká kà á kẹtù ká má waste time tá bá fẹ́ pé
Èmi ò lè tú, mi ò lè mọ lárúbáwá. Ẹ jẹ́ kí wọ́n ka English wọn kí wọ́n tú. Ẹ má jẹ́ ká waste àsìkò. Ẹ̀yin lẹ sọ pé data ti fẹ́ tán lẹ́ẹ̀kan sí i.
Alright. Wọ́n ní
Ṣé kánà kára ní ìparọ́ ni? Ẹ jẹ́ ká ká fẹ́ kà ká máa lọ.
It's okay. Abdullah related.
Wọ́n ní Abdullahi ń sọ.
The messenger of Allah sent for me.
Ó ní òjíṣẹ́ Allah pé òun o.
So we set out until I reached such and such a place.
Ó ní àwọn sọ débi tóun ti dé ibì kan báyìí.
And he traced a line for me
Ó dẹ̀ fa ìlà fún òun, fàlà sílẹ̀.
and told me,
Ó dẹ̀ sọ fún mi,
"Stay between the two edges of this line.
Ó ní dúró sí àwọn igun méjèèjì ìlà tí mo fà sílẹ̀ yìí o.
Don't go outside of it.
Ó ní má kọjá ẹ̀ o.
If you go outside of it,
Ó ní tó bá kọjá ẹ̀,
it is over for you."
ó ti tán fún ẹ nìyẹn.
Abdullah said, and so I stayed there.
Abdullahi sọ pé, Ó ní bẹ́ẹ̀ mo dẹ̀ dúró síbẹ̀.
Then the messenger of Allah went off a stone's throw away or a little further.
Wọ́n ní Rọ̀súlùláì wá lọ síwájú níbi tó dàbí òkúta tó tókúta lè yí biribiri, ó wá lọ síwájú sí
Ó lọ, ó rìn síwájú díẹ̀.
Ẹ ó rìn síwájú sí.
Then he, Abdullah, mentioned a group of male members
Ó ní Abdullahi wá sọ wípé àwọn èèyàn tó pọ̀ bíi àwọn ọkùnrin
who looked like the Zut people.
tó ń jọ àwọn ará Zud, àwọn èèyàn kan tó ń pè ní
Àwọn Zut yẹn, àwọn Pakistan. Said, Allah willing.
Ẹ kẹ́ tó lọ, ẹ má bínú, ẹ má bínú, kẹ́ tó lọ ń bẹ̀rẹ̀
Ó ní Allah fẹ́.
Ó ní
ẹ má bínú. Ẹ esma, ẹ má bínú, ẹ jẹ́ ká ẹ má bínú, ms baba, ẹ jọ̀ọ́, ẹ já sáré pọ́ọ̀sì ń bẹ̀yẹn. Ẹ ní àwọn èèyàn Pakistan ni wọ́n.
Mo ní ó ní they look like the Zut people.
Ẹ jẹ́ kí a sáré dúró ń bẹ̀yẹn. Èmi máa búra tó bá já sí pé ntẹ Ẹ dúró, ms baba.
Kò yé mi nǹkan tẹ́ ń sọ yìí náà.
Ms baba, àwọn Zut tẹ pè yẹn nísìnyí Ẹ ní Zut, àwọn Zut yẹn náà, àwọn ará Pakistan ni wọ́n.
Báwo làwọn Zut yẹn?
Ìgbà tẹ̀ ń tu nísìnyí, so for the purpose of kákọ́ fi mọ̀ yìí pé nǹkan tá à ń kà, báwo ni ó ṣe jẹ́.
Wọ́n náà dàbí, wọ́n náà dàbí.
Wọ́n ní àwọn ará Pakistan, wọ́n sọ pé kí wọ́n ní àwọn ará Pakistan ni wọ́n. So kí gbogbo tá à ń sọ bíbá yìí, káwọn yẹn lè máa believe pé I really serious and then à ń ṣòdodo pẹ̀lú tá à ń sọ.
Mo ní mo mi sọ fáwọn ará ẹ farabalẹ̀, mo ní wọ́n dàbí àwọn ará mo ní À ń ṣòdodo náà.
Ẹ jẹ́ ká jọ ẹ jẹ́ ká ẹ dúró.
Ẹ farabalẹ̀ bàbá yìí now, mo ń bọ̀, máa gbé ẹ, mo ń bọ̀, mo ń bọ̀.
Ẹ sọ pé àwọn ará Pakistan ni wọ́n àbí?
Ẹ farabalẹ̀ náà. Ẹ farabalẹ̀ now. Wọ́n ní mo ń bọ̀. Ẹ bá ọmọ ẹ ó ti ń sìn mí jẹ.
Baby nínú baby, ó yá jọ sáré já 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 wá
Ẹ mummy mummy ṣẹ́yìn gbọ́ mi?
Now ó sọ pé they look like the Zoo people. Mo wá sọ pé àwọn Zoo people yẹn dàbí àwọn ará Pakistan bọ̀ ẹ sọ pé mi ò mo sọ pé wọ́n dàbí àwọn ará Pakistan.
So
Now, who are the Zud people? Wọ́n ní the Zud people were Arabized term for the Jat people, originally from the lower Indian Valley, modern day Pakistan.
Ẹ mọ̀
Ṣé ẹ ti rí báyìí pé modern day Pakistan, àwọn side àwọn ọmọ àwọn Pakistan ni? Nǹkan tá a bá sọ ń bí a kì í parọ́ ń bí, Mr. Ibn Juma. So mo sọ pé àwọn ọ̀nà àwọn ẹni tó yọ yẹn, they look like the Zud people. Mo dẹ̀ sọ pé wọ́n dàbí àwọn ará Pakistan. So òun náà dẹ̀ ni wọ́n kọ síbí. Who are the Zud people? The Zud people are the kí lẹ tún sọ?
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Àfà tó bá Pakistan, ó yá.
Ṣé ń gbọ́ mi? Kíní yẹn ń skip lọ́dọ̀ tèmi bíbá.
Àwọn Zoo people.
Ṣé yín ń gbọ́ mi clearly?
Who are they?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín clearly.
À ń gbọ́ yín.
Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n. Any Zud people were an Arabized form for the Zud Jat lélẹ́yìí.
Ẹ farabalẹ̀ kẹka kí ní ìpínlẹ̀ náà, Mr.
Àbí kí ni mò ń wò yìí?
Ibn Juma. Ṣé kí n kà fún yín kẹ́ gbọ́?
Ẹ mẹ̀sẹ̀ jẹ́ kó kà fúnra wọn.
Ẹ wọ́n
Ó yẹ kó bẹ ṣe ń kà fún
Ó yá, ẹ já lọ kà
máa waste time wa náà tí
wọn yẹn ni ò jẹ́ kó yé wọn.
ẹ má worry, ẹ já lọ kà.
bá kà fún wọn, àwọn èèyàn rí nǹkan tá à ń kà náà.
Ẹ já lọ kà
Ẹ jẹ́ kí n kà sí.
Bọ̀bá tẹ́ ń kà fún wọn, wọn ò rí náà. Ẹ jẹ́ kó kà fúnra wọn.
Ẹ ṣé ẹ ti rí báyìí?
Ó yá, ó yá, ẹ já kà.
Wọ́n ní the Zud people.
Àfà, ó yẹ ká kínní fún wa. Ẹ kà ń gbà yẹn.
Ẹ mọ̀, ó ń blur lọ́dọ̀ mi bíbá yìí. Ẹ já padà síbi mi mọ̀ bóyá network ni mi I don't
Ó blur.
Ó blur bíi ti báwo?
know. Ẹ já padà síbi táǹkà.
Ẹ kí ẹ kí ẹ kí n zoom ẹ kí n zoom ẹ.
Ó ń blur bíbá yìí ṣe get.
Báyìí nǹkan, mo ti zoom ẹ.
Okay, ẹhẹ́n. So Any the Zud people were an Arab size.
Mo ti mo ti zoom, ṣe lè rí báyìí?
Ẹ mo rí báyìí, mo rí báyìí. So ó yá, ẹ gbé lọ, ẹ gbé lọ now. So ẹ gbé lọ, ẹ gbé lọ báyìí from the lower, ah, no, skip Indus Valley, modern day. Ó yá, ẹ gbé lọ. Ṣe hello, okay, ẹhẹ́n.
Ẹ ká kínní tí ẹ kàn sọ pé ẹ gbé lọ, ẹ gbé lọ, ẹ gbé lọ.
And ẹ ẹ gbé lọ sí ọwọ́ sí padà.
Ẹ kà síta ká gbọ́n nǹkan tẹ́ ń kà náà.
Pakistan yẹn again ni tí ẹ yé ọmọ tó ń ṣe.
Tí ó bá dárúkọ Pakistan, ṣe báwọn èèyàn rí?
Ẹ mọ̀ bọ́ sí ẹ pé ó ń skip ó ń skip lọ́dọ̀ mi bí sẹ́, as in bí a network ni.
Àwọn ẹlòmíín fi airpod ń gbọ́, wọn ò wo nǹkan tá à ń sọ.
Mo ṣé ń gbọ́ mi?
Àáfàá, ṣe data ni ká ṣe data fún yín.
Kíní yẹn ń skip ni, mi ò mọ̀ bóyá network ló ń jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀.
Àáfàá, ṣe data yín fún ṣe ká ṣe data fún yín.
Ah, data kẹ̀, unlimited là ń lò.
Ok, ẹ bọ́ síbi tó ti dáa. Ká lè gbọ́ yín.
Ṣé kí n ṣe fún yín bí báyìí ni unlimited?
No, àáfàá mi Mi ò mí láti ṣe kinní, àmọ́ kan sọ fún yín pé a lè assist in that aspect, so ìyẹn ò nítumọ̀.
Unlimited là ń lò. No, ah, no, mi ò ayé pé mo rẹ́rìn dá yín lóhùn ni, mi ò kà sí kíní yẹn. So
Ó yá.
Fíìmù àfa data
Ok, ó yá, ó yá, mo ti rí tẹ́ sọ. Ó yá, padà síbi táǹkà, ẹ já padà síbi táǹkà.
Nígbà mi Sunday comment ni.
Ẹ lè send ẹ, ẹ lè send ẹ. Ẹ yẹ, ẹ já padà síbi táǹkà.
So mo ti sọ pé they look like the Zud people. Ibolade náà. Ó wá ní with no clothes on, with no clothes on.
Ó ní wọn ò wọṣọ o, òwò náà wà.
But I did not see their genitals.
Ó ní bọ̀ òun ò rí, èwo ni Jonathan?
Genital, wọn ò rí nǹkan ọmọkùnrin wọn, but wọn ò wọṣọ, bóyá ọkọ ẹ̀yìn sí.
Ó lóun ò rí pọ́nrán wọn.
They are tall and scrawny.
Ó ní wọ́n ga.
Wọ́n dẹ̀ síngbọnlẹ̀.
Wọ́n dẹ̀ síngbọnlẹ̀.
And they came and started to ride the messenger of Allah.
Mo ará ìdìyàn. Wọ́n ní wọ́n dẹ̀ dé o, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, wọ́n bẹ̀rẹ̀ sí ní wàákàn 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 Rasulullah, wọ́n bẹ̀rẹ̀ sí ní kó ẹpọ̀n fún.
So ó dàbí pé ibi tá à ń lọ
Ẹ níbi tá a wá dé yẹn, ibi tá à ń lọ gangan nìyẹn, ibi tá à ń lọ gangan nìyẹn. Ha, so ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nínú ẹ jẹ́ ká gbé ti slogan, ká gbé jù sẹ́gbẹ̀ẹ́ kan, ìpè ride nínú dictionary English, bí a Britannica kìíní, every, bí a Oxford ní àbí nǹkan every dictionary ta ní tó jẹ́ tòyìnbó, níbo láti lè rí tó já sí pé literal meaning tó bá sọ pé ride òun ni pé a sì lè tó máa sọ pé sexual intercourse òun ni riding.
Ẹ kí n bá yín gbé wá, ẹ kí n bá yín gbé dictionary wá, ká má fi Ẹ yẹ kí n bá ẹ yẹ ẹ yẹ kí n bá ẹ jẹ́ kí n bá yín gbé wá What it means, Mr.
So
Ibn Juma. Wọ́n sọ pé Mr.
àkọ́kọ́ nìyẹn.
Ẹ ṣe sùúrù sà.
Àkọ́kọ́ nìyẹn. Ẹ dúró, ẹ má ti gbé wá, ẹ má ti gbé wá, kẹ́ lè ṣe papọ̀.
Jẹ́ kán sí lẹ́yọ kọ̀ọ̀kan àbí olùṣìgàn.
Ẹ má kánjú. Ẹ dúró, méjì ní, méjì ní, kẹ́ lè ṣe papọ̀.
Ẹ rántí pé àwọn yẹn ò wọṣọ o.
Ta ni ta ló tún sọ̀rọ̀ ìbáyìí sìn? Tó bá yá ń sìn, tó bá sọ̀rọ̀ tí ò dá, máa sọ pé wọ́n sọ̀rọ̀ sí, wọ́n máa tún ní kinní sìn. So
Bàbá Ṣílò, ẹjọ́ ẹ má dá sí àáfàá ti wà ní
ẹ wá já padà sínú ìkejì ní pé
Ẹ tẹ̀síwájú, àáfàá.
Ṣé náà wà lára yín ni? So N tí mo fẹ́ sọ ni pé now, ah, ẹ máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Iná wà lára mi o.
So translation tí wọ́n ṣe sí ride yẹn, word kan ni wọ́n translate sí ride yẹn ní Arabic. Kí ni wọ́n translate sí ride ní Arabic tẹ́ fi lè tẹ́yìn fi lè gbára lé? Because normally nsìn, tẹ́mi bá sọ yìí pé, "Ah, MS Baba ti lọ," tí n bá sọ bẹ́ẹ̀ fún òyìnbó, ṣẹ́gẹ́ tí báyìí sìn, tóyìnbó wá fẹ́ tu sí òyìnbó tiẹ̀, so normally ó lè sọ pé, "Ah, MS Baba has gone," àbí ẹ má jẹ́ kí n lọ MS Baba kó má dàbí pé bí àmọ̀ ọ̀rọ̀ aburú sí yín. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí sí Adéríbigbé, tẹ́yìn bá sọ fún òyìnbó pé, "Ah, Adéríbigbé ti lọ," ṣé mọ̀ pé lọ́dọ̀ ẹ̀yin Yorùbá nìsín, Adéríbigbé ti lọ, ó lè túmọ̀ sí pé Adéríbigbé ti kú, Adéríbigbé ti jáde lọ, Adéríbigbé ti ṣe kí ni o, ó ti sùn lọ.
Kọ̀dí sáhábà ó yàtọ̀.
Ṣe get báyìí sìn?
Kọ̀dí mọ́ọ̀tà ọ̀tọ̀, kọ̀dí sáhábà ọ̀tọ̀, kọ̀dí náà mọ̀ ọ̀tọ̀.
So ẹ máa Ẹ ṣe sùúrù sá, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù sá. Ẹ jẹ́ ń délẹ̀. Tó bá yẹ pé mi ni mo kọ́ tọ̀rọ̀, ṣe mọ̀ pé ẹ̀yin ò ń fẹ́, but ẹ̀yin máa ń ṣe fáwọn èèyàn, but kò sí wàhálà. Tó bá yẹ pé nìkan ló ṣe fún yín, gbogbo àwọn èèyàn ló máa gbọ́.
Torí pé àwa
Now, ní tí mò ń sọ ni pé So téèyàn bá sọ pé tóyìnbó bá fẹ́ tu, tóyìnbó fẹ́ lọ, òyìnbó wá fẹ́ tu nísìnyí, ó wá fẹ́ tu sí English nígbà tó ń ṣe translation, ó wá ní pé, "Ah, Adéríbigbé has gone," whereas ní tẹ́yìn sọ ní pé Adéríbigbé is dead.
Nítorí ẹ bá bu wa.
Ṣẹ́gẹ́ ti báyìí sìn, báwo ni kò ṣe ní lọ da ìtumọ̀ òru fáwọn òyìnbó ẹgbẹ́ tó bá fẹ́ tu fún wọn? Now, ìbéèrè tí mo wá ń béèrè tó yẹ kí n ṣàlàyé tí mo ṣe yẹn ni pé, kí ni statement àbí kí ni word tí wọ́n túmọ̀ sí ride nínú hadith yẹn? Ẹ point ẹ̀ jáde fún mi. One word péré náà ni o, one word ni. Ẹ mú ọ̀rọ̀ yẹn jáde, ọ̀rọ̀ tí wọ́n túmọ̀ sí ride yẹn, ẹ bá wa mú jáde, ká wá fi wá wò nínú ọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ elédè.
Ms ẹ pa kámẹ́rà o.
Ṣé wọ́n dùn yẹn wọ́n máa ń lò fún sexual intercourse? Ṣó wà synonymous sí sexual intercourse lọ́dọ̀ àwọn Arabic and lọ́dọ̀ àwọn onílẹ̀-Lárúbáwá láti ìpìlẹ̀? Ẹ bá mi mú jáde. Nǹkan méjì tí mo fẹ́ lọ́dọ̀ yín nìyẹn, tá a máa fi mọ̀ pé òdodo lẹ̀ ń sọ. Èmi gan máa gbà fún yín lálẹ́ yìí pé, ah, wọ́n bá nàbí sùn lọ́tọ̀.
Àkọ́kọ́, ẹ jọ, gbogbo ilé, àkọ́kọ́, gbogbo àwa tá à ń lo fóònù pàpàtà, ẹ jẹ́ ká lọ search pé if there is ride between two people, what does that mean? Pé tán bá ní ride láàrin èèyàn méjì, kí ló mean?
No. Ipe to ride someone kan put ẹ bẹ́ẹ̀, mo fẹ́ gbé jáde fún wọn, mo fẹ́ bá wọn gbé jáde.
Ẹ gbé jáde kí gbogbo wa rí.
So àfa, àti bá ní mo fẹ́ ride yín báyìí, kí ni mo mean?
Ẹ má gbàgbé pé nǹkan méjì mo béèrè o. Ẹ má gbàgbé pé nǹkan méjì mo béèrè o.
Àfà, tóbìnrin bá bá yín báyìí pé òun fẹ́ ride yín, kí ló mean?
Ẹ má gbàgbé pé nǹkan méjì mo béèrè o. Ẹ dẹ̀ má ẹ dúró, ẹ tẹ ẹ tẹ dúró ẹ dúró, ẹ dúró.
But wọ́n ní wọ́n ride on prophet, ẹ̀yin sọ wípé kíní.
Ẹ mummy wa, mummy wa, ẹ dúró ná. Mummy wa, mummy wa, mummy wa, ẹ dúró ná, ẹ dúró ná. Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí kí kinní yẹn lè kó lè dùn gan, kó lè dùn.
But àfà, ṣẹ́ni kí ẹni sùúrù kí MS tó dé Kí MS tó dé, ṣe mọ̀ wípé àwọn tó ń sọ yẹn, wọn ò wọṣọ. Wọ́n wà naked.
Ẹ dúró. A máa ṣàlàyé yẹn, a sì máa ṣàlàyé yẹn.
No, mo fẹ́ ká máa tó, ẹ já máa tó bọ̀.
Ẹ jẹ́ àmúlẹ̀ kankan.
Ok, ẹyọ kọ̀ọ̀kan náà ni.
Ok.
Ẹ jẹ́ ká máa tó bọ̀. Àwọn yẹn, wọn ò wọṣọ. Wọ́n dẹ̀ lọ bá Rasulullah, wọ́n náà dẹ̀ ride on him. Ṣé wọ́n gùn bí kẹ́tẹ́kẹ́tẹ́ ni? Ṣé wọ́n
So ẹ má
wọ́n gùn bí kẹ́tẹ́kẹ́tẹ́ àbí Rasulullah wa ń gbé wọn lọ síbo? Ṣé wọ́n No, ẹ ṣe pé ride on yẹn, ní sùúrù.
Ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù o, ẹ dúró. Ṣé mọ̀ pé nísìnyí
Àfà, ẹ jẹ́ àtúntẹ̀ ẹ ní sùúrù náà náà. Ah, kó tó di pé ms gbé nǹkan tó ń gbé wá, kó tó di pé wọ́n tiẹ̀ ká, ṣé wọn pé ride yẹn a lè lò sí pé mo fẹ́, I want to ride kẹ́tẹ́kẹ́tẹ́. So ṣé àwọn yẹn, ṣé wọ́n ń ride Rasulullah bí kẹ́tẹ́kẹ́tẹ́ ni?
Ìṣẹ́rí, inú mi dùn pẹ̀lú béèrè tẹ́ béèrè yẹn. Ṣé kí tó lè dáhùn béèrè yẹn sẹ́, ẹ kí béèrè méjì mo béèrè, a máa lọ ṣẹ́rí word tí wọ́n translate sí ride yẹn, òyìnbó tó ẹ mọ̀ pé òyìnbó ló translate ọ̀rọ̀ kan sí ride.
A máa lọ bẹ̀, a máa lọ bẹ̀ bọ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ sọ eléyìí tá kọ́kọ́ rí, a máa lọ bẹ̀.
Word yẹn Ibẹ̀ láti máa wá lọ mọ̀.
Ìdí nìyẹn tí mo fi ní pé àfà
Because ẹ máa gbọ́, ẹ mọ̀ ẹ mọ̀dí tí mo fi béèrè yẹn ni pé
Ṣé wọn kọ́ mo ní kẹ́ kọ́kọ́ ka lárúbáwá kínní yẹn, ẹ̀yin lẹ ní rárá.
Ah, ah, Kí n kà, ṣé mo tún máa ka nǹkan fúnra mi ni, àbí ẹṣẹ́ yìí mo fẹ́ kà fún ni?
Kò wá lè.
Ẹ̀yin ṣàkọ́ mo fẹ́ ṣé, ok, ṣé màá tún máa nǹkan tí mo mọ̀ kéwé kínní màá tún máa kà fúnra mi ni?
Ibnu Juma, Ibnu Juma, ó yẹ dúró. Ìbéèrè mẹ́tẹ̀ẹ̀ta máa wá nínú question kan sìn. Ẹ bá wa tẹ̀ ẹ́ síbẹ̀ pé tá a bá ń sọ̀rọ̀ ride láàrin èèyàn méjì lọ́dọ̀ àwọn Lárúbáwá tán dẹ̀ wà naked, kí ló túmọ̀ sí? Ẹ jẹ́ bá wa tẹ̀ ẹ́ síbẹ̀.
Daddy wa, daddy wa, daddy wa sà.
Ẹ jẹ́ ẹ bá wa tẹ̀ ẹ́ síbẹ̀ bẹ́ẹ̀.
Ṣé ń gbọ́ mi sà?
Ẹ̀yin ẹ̀dẹ̀ ṣe kan tó ní kẹ́ ẹ ṣe náà. Ah, ẹjọ́ lẹkọ̀ọ́ fẹ́ rò.
Ṣé ń gbọ́?
Àwọn Lárúbáwá méjì ní ride mi lọ́dún.
Ẹ ṣe mọ̀ pé now nísìn, ṣe bóun lẹ wọ́n ti gbé wá sójú screen mi bíbáyìí náà, ta ló dà pé host ti gbé jáde bíbáyìí àbí? Ẹhẹ́n, now wọ́n sọ wípé Ṣe rí pé nǹkan méjì lọ gbé jáde nísìnyí? Ah, host ti bo kinní yẹn, kinní host tó gbé sójú mi bá ó ti bo
Ṣé ká ka nǹkan tẹ́
Òun nìyẹn
nǹkan àkọ́kọ́ kinní kan tétọ́ àbí kílélẹ̀.
ms gbé wá? Ká ṣe tó wá lọ Lárúbáwá.
So Ẹ kà torí mi lè
Ms, ṣé ká ka nǹkan tẹ́ gbé wá yìí?
Ẹ jẹ́ ká kọ́kọ́ ka nǹkan Ẹ jẹ́ ká ẹ̀yin ká torí kinní yẹn kò display dáadáa lọ́dọ̀ mi bíbá.
máìkì bí àwọn ọ̀sán mi.
Ẹ kò lè display. So gbà tó ń ṣàṣẹ wá.
Ok, nǹkan tó wà níbẹ̀ ni pé wọ́n ní
No, host ṣẹ́rí word host yẹn word host yẹn ó ti bo first sentence yẹn.
Ẹ jẹ́ ká kà á náà, ṣe bẹ́ẹ̀ ní ká kà á, ẹ jẹ́ ká kà á náà. Ẹ jẹ́ ká kà á kéde máa listen.
Ẹ̀hẹ́n, ó yá, ẹ kà á,
Only to endure or survive. Ride the up and down in a rural economy mean dealing with surviving a difficult and hard times of economy. Slogan and vulgar meaning. To have sex in a vulgar or slang context, to ride can mean to have intense sexual intercourse with someone.
To have intense sexual intercourse with someone.
Intercourse with someone. Often with the Ẹ jẹ́ ká ka kíní báyìí, ẹ̀ ń rẹ́rìn.
Ms Baba.
Ẹ jẹ́ ká ka kíní náà. Implication of one person being on top. Another one, need to harass or criticize, ride someone anus, ìdí tẹ̀lélẹ̀, is a vulgar and informal way to say someone is constantly criticizing or harassing another person. Ṣé ká tó ka second one?
So ẹ ṣe sùúrù, nǹkan tí mo fẹ́ kí Ibn Juma mọ̀ ni pé where tí ọ̀rọ̀ kan bá túmọ̀ sí ìtumọ̀ bíi méjì mẹ́ta, then you look at the context, nǹkan sentence yẹn, nǹkan tó ń bá bọ̀ nínú ọ̀rọ̀ yẹn, lẹ́ẹ̀ lè mọ the actual meaning of the word. Now wọ́n sọ pé àwọn kan wọ́n wá, àwọn ènìyàn wọn ò wọṣọ, wọ́n wà ní ìhòhò. Ṣe get? Wọ́n wà ní ìhòhò and they began to ride the messenger of Allah. And tẹ́ bá wo nǹkan tó wà níbí, wọ́n bá a sùn ní túmọ̀ ẹ̀. Wọ́n bá a sùn, to have intense sexual intercourse. Tá a bá dẹ̀ ka kíní ẹ délẹ̀, wọ́n sọ pé ó ti rẹ Muhammadu gan.
Ṣé ẹ so ẹ̀yin ti
Ms ẹja ṣe báyìí, àfà. Tẹ bá ní pé No, ẹ ní sùúrù, àfà.
Ok, ṣe ẹ̀yin tí ẹ ti àfẹ́mù kan. Ṣé ti ṣe dé ṣé ti délẹ̀?
Ẹja ṣe ẹja ṣe báyìí, àfà, ẹja ṣe báyìí. Tẹ́yìn bá ní pé kì í ṣe pé wọ́n dó Muhammadu ni, ok, àwọn tó ride Muhammadu yẹn, kí ni wọ́n ṣe fún Muhammadu? Ẹ̀yẹn sọ fún wa.
Ẹ má ì tí jẹ́ ká lọ bẹ̀yẹn.
No, ẹ ọ, ẹ ibo la wá fẹ́ lọ?
Ṣe get? Now nǹkan méjì ni mo béèrè, ẹ ti dáhùn ẹyọ kan, ẹ ti dáhùn. Ẹ ṣe sùúrù, ẹ ṣe jẹ́ kí ms baba kí wọ́n bárọ̀ yẹn délẹ̀ because ẹyọ kan ló ṣì dáhùn.
Wọ́n ti délẹ̀.
So wọ́n ti dáhùn ẹyọ kan sìn.
Ms baba ti délẹ̀.
So
Ms baba ti délẹ̀ nísìnyí báyìí.
Ìbéèrè méjì ni, ṣé ms baba ti gbàgbé ni?
Èmi lẹ ń bá sọ̀rọ̀, ms baba ti pa mic. So Ìbéèrè tó wà fún yín sí báyìí.
Ìbéèrè méjì ni. Ẹ má jẹ́ ká dàrú, ẹ má jẹ́ ká dàrú.
Àfa, ẹ ní sùúrù kẹ́ gbọ́ nǹkan tí mo sọ.
Ẹ má jẹ́ ká dàrú, ìbéèrè méjì ni.
Mo máa dá yín lóhùn. Ìbéèrè kejì, ẹ sọ pé lárúbáwá wo ni wọ́n túmọ̀ sí ride yẹn, àbí nǹkan tẹ́ béèrè kọ́ nìyẹn?
Ẹ wo Exactly.
Ms, táwọn bá tẹ̀ ní pé ride yẹn kì í ṣe pé kán bá sùn, kí wàá ní ride lọ́dọ̀ tiyín? Ẹ̀yin ẹ sọ tiyín fún wa.
Ẹ jẹ́ ká yanjú ẹ lẹ, ẹ má jẹ́ kó dàrú.
Dàrú wo? Èwo ni dàrú?
Ẹ má jẹ́ kó dàrú. Ẹ ti ẹ fẹ́ ẹ ṣàlàyé tí yín náà.
Ẹ jẹ́ n bá
Ẹ jẹ́ kó ṣẹ́rí ní tí mo máa ń like ni pé ẹ máa ń like, ẹ máa ń fẹ́ jẹ́ kí èèyàn lose way, kó lose track. So mi ò ẹ má yẹ ká lose track.
Ẹ má bínú.
Ṣó ti yé? Ẹ jẹ́ àbátọ̀dọ̀ yín délẹ̀ nà.
Ẹ lè Ẹ lè lose track.
Èmi ò níbi tí mò ń lọ, ṣe gẹ́ẹ̀tì báyìí sí wà pẹ̀lú.
Wọ́n kọ́ síbẹ̀ gan tẹ́ bá wò nígbà tó ń sọ pé Ẹ máa gbọ́, ẹ ṣe sùúrù sà.
Irọ́, irọ́. Ms baba ẹ ti máa ń ṣe tipẹ́, ẹ lè ṣe lálẹ́ yìí.
Ẹ máa gbọ́ mi jàre.
Ẹ jẹ́ àyànjú ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan.
Ms, tó bá ní pé ride yẹn àwọn ò gbà, ẹ jẹ́ kó ka lárúbáwá gbà yẹn.
Ẹ má worry, details ó wà níbẹ̀. Wọ́n ní and they came and started to ride the messenger of Allah. So ride yẹn, lárúbáwá yẹn wá ọ̀rá kọ́ síbẹ̀, wọ́n ní yakabun, yakabun. Ẹ wọ́n fi sínú inú bracket, òun ní red yẹn. So pé wọ́n bá a sùn ni. So àwọn tó kọ tó ṣe kínní, wọ́n mọ̀ nǹkan tí Òun ni.
Yẹ̀rìkàbù nìyẹn. Yẹ̀rìkàbù nìyẹn. Ms baba, ms baba.
Mo ń gbọ́ yín báyìí.
Ó máa pẹ́ ms bàbá pa
Ṣé a lè ṣé ẹ máa nídìí kẹ ṣé ẹ máa nídìí pé ṣé ẹ̀yin fúnra yín ṣe lè dá kíní yẹn yanjú, àbí ká tún wá ẹnìkan tó mọ lárúbáwá láàrin yín bíbá ká jọ yanjú ẹ̀, àbí mi àti yín nìkan ká jọ yanjú ẹ̀?
Ẹ̀yin ẹ tún yàtàkùn
Wọ́n bá ní
Ok, nǹkan tẹ́ ń sọ ní pé tí àwọn èèyàn tó wà ní ìhòòhò, àwọn ọkùnrin tó wà ní ìhòòhò, tí wọ́n wá yakabun messenger of Allah, ẹ jọ̀ọ́, kí ni ìtumọ̀ ẹ̀ báyẹn?
fún ẹ má wọ
Oh my goodness, oh my goodness.
It's very simple now. Ṣe it's very simple bàbá yìí.
Oh my goodness. Ẹ má bínú, ms baba, ms baba, ms baba, ẹ má jẹ́ kí a fi assumption, ẹ má jẹ́ ká máa fi máa àbí emotional feelings wa ká máa fi máa sọ̀rọ̀ mí báyìí o.
Ẹni tó ṣá Ok, ẹ̀yin ẹ tún ti yín fún wa. Ẹ̀yin ẹ tún ti bàbá wa champion wọn gbọ́ lárúbáwá.
Ṣé wọn pé mo gbà pé mo gbà yí pé ẹlẹ́kọ̀ọ́ jọ ni gbogbo wa. Ẹhẹ́n, so ẹ jẹ́ ká yanjú ẹ̀ pẹ̀lú kínní, ẹ má kàn máa zoom bíbá yìí náà, ẹlẹ́kọ̀ọ́ ni yín náà.
Kò sí ọ̀tọ̀ wà zoom. Kò sí ọ̀tọ̀ wà zoom tó ti yé yín.
Ẹ má kàn máa zoom, ẹ kàn zoom rárá.
Ok, ẹ̀yin ẹ sọ ti yín fún wa. Ẹ̀yin ẹ sọ ti yín fún wa.
So now
Kí Ni yakabun lọ́dọ̀ tiyín? Ẹ̀yin ẹ sọ tiyín fún wa.
Mummy wa, mummy wa, mummy wa, Mummy wa, mummy wa, ṣé ń gbọ́ mi?
Bàbá wa.
Mo ti mú example kan wá lẹ́ẹ̀kan. Mo ní àwọn nǹkan kan wà kò kọ́kọ́ possible kẹ́kọ̀ọ́ assume pé nǹkan tó ń sọ lélẹ̀.
Yakabun yẹn, ẹ̀yin No, ẹ̀yin ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí.
Ṣe get báyìí sí? Mo wá mú question méjì wá. Wọ́n dáhùn ẹyọ kan, wọ́n dáhùn ẹyọ kan, wọ́n dáhùn ẹyọ kan.
Yakabun yẹn, ẹ̀yin ò gbà nǹkan tá ẹ̀yin ò gbà nǹkan tí wọ́n tú sí.
Ẹ ṣe sùúrù, ẹ̀yin lẹ ń claim, ẹ̀yin lẹ claim nǹkan. Mummy wa, mummy wa, ẹ claim nǹkan, ẹ dẹ̀ fẹ́ yanjú ìdí tẹ́ fi claim nǹkan yẹn.
Àwa ò claim náà, ṣe bá àkàkọ́ tá a rí ni.
Ẹ tún wá ń ju question sí mi padà. Ah, kíní yóò pé kíní, ah, ẹni wọ́n bá nàbí sùn, fine. Àwa ń treat pé kí lè fi bá wa sọ fún ká fi lè understand èmi as a person àtàwọn ẹlòmíì tó wà ní báyìí tí wọ́n gbọ́ Lárúbáwá àtẹni tí ò gbọ́ Lárúbáwá. A fẹ́ dá kíní yẹn padà lọ sí pìlẹ̀ because translation la kà. Ẹni yẹn lo ride, right?
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Ok, ride nísìnyí, ẹ ti gbé wá, ẹ ti fi slang, ẹ ti fi slang, ẹ ti fi tú slang.
Ẹ rọ́kàbà. Ẹ ṣe sùúrù, ọ̀rọ̀ yín ti ń pọ̀ jù.
Ẹ mọ̀ pé ẹ mọ̀ now.
Ọ̀rọ̀ yín ti ń pọ̀ jù, ẹ ṣe sùúrù. Rọ́kàbà ó gùn yarikabun, wọ́n ń gùn ún bí ẹni ń gbẹṣin. Ìgùn bí ẹni ń gẹṣin túmọ̀ sí wípé tí wọ́n bá ní ó gùn ìyàwó oníyàwó bí ẹni ń gẹṣin, kí ni ìtumọ̀ ẹ̀? Rọ́kàbà ó gùn ún, èrìkábù gùn. Tí wọ́n bá sọ pé ẹranko ti gùn, ó túmọ̀ sí pé ó ti lóyún. Wọn ò dẹ̀ lè fún ẹranko lóyún láì jẹ́ pé bóyá wọ́n bá sùn. Ìhòhò náà dẹ̀ wà. Tán bá ní rọ́kàbà, kí ni ìtumọ̀ ẹ̀, bọ̀dá? Híríkábù, kí ni ìtumọ̀ ẹ̀? Yàríkábù, kí ni ìtumọ̀ ẹ̀? Yàríkàbùn, kí ni ìtumọ̀ ẹ̀? Kẹ́ bá lè mọ̀ wípé wọ́n dà á pè pé wọ́n bá sùn ni. Bó ṣe jẹ́ nìyẹn náà. Àwa náà gbalé kéwú kọjá, kò kì í ṣe pé bóyá nǹkan kan tuntun tá a gbọ́rọ̀ ẹ̀ rí. Tó bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ kalẹ̀, ẹ má bínú. Ẹ kalẹ̀, má bínú.
Ẹ ṣe.
Ṣe rí dá ẹ àáfà yẹn wọn lè understand.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká yanjú pẹ̀lú àáfàá Yakabun.
Tó bá jẹ́ pé
Ṣé ti délẹ̀ sà?
Mo understand.
Ẹ ní sùúrù sà.
Àáfà yẹn náà ń fẹ́ dọ́gbọ́n.
Àáfàá, ṣe ti gbọ́ nǹkan tí bàbá wa sọ yé, àbí kílẹ̀ ní tẹ́ fẹ́ sọ sí?
Bó ṣe jẹ́ nìyẹn náà, akọ̀dákẹ́ àwòrán ni.
Ó now, ẹ ṣe gan sà.
Ṣé wọ́n gbọ́ ànábì àbí wọn gbọ́?
Ẹ ṣe gan sà. Mo ti ń sọ̀rọ̀, mi mọ̀ pé ti mú tù mí. Mo ní pé ṣe ti
Ah, mute yín, mute yín bíi ti báwo.
Mummy wa, ẹ ṣe sùúrù, ẹ má fi emotion sọ̀rọ̀, ẹ jẹ́ ká fi ẹ̀kọ́ tí ẹ kọ́ wa, ẹ jẹ́ ká fi sọ̀rọ̀.
Mo ní à mute yín, nǹkan tí mo sọ nìyẹn. Mo ní à mute yín.
Ṣé ti yé sà? Ṣé ti yé mu? So
Yes ma.
Lárúbáwá tó bá Nàìjíríà tó wá sí Lárúbáwá, wọ́n máa understand.
Yes ma, thank you ma. Now, daddy wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n sọ yìí pé rọ́kàbà. Daddy ṣé nìkan, daddy wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ní rọ́kàbà. Àkọ́kọ́ náà, kò kọ́kọ́ sí nítorí rọ́kàbà àkọ́kọ́ ló kò ń ṣe rọ́kàbà. Yes sir, ẹ má bínú sir, kò ń ṣe rọ́kàbà. So rọ́kìbà òun ni fún ìlú yẹn bá wa. So ká kọ́kọ́ lọ mú iṣẹ́ mọ̀ pé ẹni tó fẹ́ sọ fún yàn pé nǹkan tí yàn spell yìí ò dáa.
Ẹ máa gbọ́.
So ẹ máa gbọ́ sà.
Ìyẹn ò mean. Ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ẹ̀yin kọ́ lẹ máa wá kọ́ wa bá a ṣe máa ṣe ń bí.
Ok sir.
Thing is this, mo fẹ́ bi yín béèrè kan. Ṣé ọmọ ègùn ṣó lè pe rí? Ọmọ ègùn ò lè pe rí. Ẹ dáhùn, ẹ ò dáhùn, torí pé ahọ́n ọ̀tọ̀ọ̀dọ̀ tiwọn ni. Ìbá àrọ́kàbá o, ìbá àrọ́kìbá o, rọ̀ àti cough àti bá ló wà ńbẹ̀. Wọ́n dẹ̀ fi yá òsì wájú ẹ̀, wọ́n dẹ̀ fi púrà sí i, wọ́n fi wá òsì pẹ̀lú nun, ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ṣe kinní yẹn. Yáríkàbùn, kí ló wá jẹ́ tuntun bẹ́ẹ̀ tí etí ò gbọ́ rí? Ó lè jẹ́ rọ́kìbà.
Ṣe
That doesn't mean tẹ bá ń correct èèyàn pẹ̀lú alif àti kesro, ibi báyìí ò kì í ṣe ilé kéwú. We are saying the same thing.
Ẹ mọ̀dí tó yẹ kí n sọ bẹ́ẹ̀ ní sàrí pé ṣé yìí tẹ́yìn sọ yẹn, ìtumọ̀ ìtú yàtọ̀ sí ntàwà àti ẹ̀ ń fà gángan bí báyìí ni. Kò tiẹ̀ kò gba kò bára wọn lọ rárá. Ṣẹ́rí rọ́ọ̀kìbà òun ni kéèyàn ṣe kíni o.
Yóò lè má bára wọn lọ. Òun bá ṣẹlẹ̀ ní kẹ́yìn o, òun bá ṣẹlẹ̀ ní kẹ́yìn o wí. Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀?
Tó mo ń bọ̀ náà ni ẹ̀yin lẹ tún wọlé, ẹ̀yin mo ń bọ̀ náà ni mo ń ṣàlàyé bọ̀.
Ẹ nídìí láti ṣẹ̀ṣẹ̀ máa ẹjọ́ yín ti pọ̀ jù.
Kí n display ẹ̀.
Ah, ẹjọ́ ti pọ̀ jù lórí pa fẹ́ clear nǹkan sà, ẹ sà.
Ẹjọ́ yín ti pọ̀ jù.
A máa fẹ́ clear nǹkan ni.
Ẹjọ́ ti pọ̀ jù, kò yẹ kó lágbára tó yìí.
No, ẹjọ́ ẹjọ́ mi ò tí bí mo ṣe wà nísìnyí mi ò tí sọ.
Ohun tẹ́ ẹjọ́ tẹ́ tò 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 lọ́jọ́ sí tẹ́ rí tò, ẹ tún bẹ̀rẹ̀ sí tò lé nítorí pé gùn kò gùn nìkan ṣo ló lágbára tó yẹn.
Ah, ṣé ẹ ok, nísìnyí, ẹ má bínú sà. Ẹ̀yin náà ẹ̀ ń sọ̀rọ̀ láti ìgbà tẹ́ ti wà lórí ètò yìí nísìnyí, àlàyé lẹ máa ń ṣe. Mi ò rò pé bóyá ẹkọ̀ wá ibà ẹ̀ ń kọrin àbí ẹ̀ ń jó rárá.
Ẹjọ́ yẹn ti pọ̀ jù.
Àlàyé lẹ ń ṣe.
Àwa náà ní many other things tá a fẹ́ discuss lẹ́nu.
So nísìnyí ẹ ńgbà tẹ́ bá da ọ̀rọ̀ márùn-ún lójú
Wọ́n kàn ń gba time wa ní Big Joe, mi ò ní time gbogbo ilé ibi tó bá lọ ní kọjá ká mọ̀.
tó bá yá nísìnyí ẹ wá já wa dànù, ẹ sọ pé à ń waste time.
Ẹ ṣe gan. Ẹ ṣe gan.
Ẹ̀yin mùsùlùmí tẹ̀ ń gbọ́ kí ní ìṣẹ́ tí wọ́n máa ń ṣe nìyẹn o.
Àwọn bàbá ẹ ló ń ṣèṣekúṣe.
Bàbá mi champion, bàbá mi champion, ṣẹ́rí àáfà ti wà ní panic mode, so nǹkan tó ṣẹlẹ̀.
That is it now.
Àáfà, ẹ̀yin ẹ wá tútọ̀dọ̀ yín fún wa.
Big dose, big dose, ẹ mọ̀ nǹkan tó
Yes.
Ṣé mo lè sọ̀rọ̀ o?
Ẹ jẹ́ kí íńtánẹ́ẹ̀tì ó sọ̀rọ̀ yìí, íńtánẹ́ẹ̀tì ló lè sọ̀rọ̀ yẹ jọ.
Okay.
Àfáà máa rojọ́ ni. Ẹ bá wa béèrè lọ́wọ́ íńtánẹ́ẹ̀tì sẹ́ pé kí ni ìtumọ̀ olúmọ àláyà, kí ló
Ah, mani hadha, mani hadha, mani huwa.
Tó lọ lé kí ó tó lọ lé kí ó tó ju tèmi lọ ní.
Àfáà tí ẹ wọlé, ẹ kíyàn, ẹ kàn gba mic, ẹ kàn
Mo ti kíyàn, ẹ gbọ́ ni, ẹ má bínú, ẹ kalẹ̀.
Ok.
Ọláwọ̀ mọ́ fàlà.
Bàbá mi, ṣe rí bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Mo ti gbé yakaba yakabu yẹn, mo ti gbé wá.
Àbó gbádùn lé yẹn.
Ètò láyé máa ṣe sùúrù, ewo tún lè bú.
Gbọ́dọ̀ embarrassment tó sọ náà, wọn mọ fàlà fàyìnlà fàhùnlà, níbo ló ti ń sọ mb?
Now
Ṣé o mọ kí ó ṣe o mọ kí ó ṣé ó sọ pé o mọ kí ó.
Àfa ìfẹ́ sọ̀njọ́ ẹ mú tiẹ̀ tó rọ̀ bá ti kọ́
Ẹ sà, ẹ sà, Mr. Ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ ló sà, sẹ́yìn gbọ́ mi sà.
Àfáà, ẹ ka nǹkan tí ms gbé wá yìí.
Network Ibn Juma yóò dá, mo ti mú tẹ. So mo ti bí mo yẹ sọ, Ibn Juma ṣe sùúrù, bí mo yẹ sọ pé to when tí wọ́n bá sọ pé to ride someone, ó bá a sùn ni ṣe get. Now mo wá lọ tẹ yarkabun yẹn, mo á tẹ̀ síbẹ̀ pé kí ni ìtumọ̀ yìí pé tí wọ́n bá ní àwọn èèyàn tó wà naked within the Arabs, pé tí wọ́n bá yarkabun ara wọn, naked people, òun ló gbé wá sàlẹ̀ ń bí pé ó ní literal and contextual meaning: the primary and widely accepted meaning among scholars and academics is that it describes a situation where a group of people referred to as Zud crowded around and flocked around the person.
Wọ́n ní tí wọ́n ní ó túmọ̀ sí wípé tí ọ̀pọ̀lọpọ̀ ní èdè Lárúbáwá àti àwọn ọ̀jọ̀gbọ́n wọn tọ́jọ́ túmọ̀ sí yàkàbù yìí pé tí àwọn èèyàn tó bá pọ̀ tí wọ́n ṣe kinní yẹn fún èèyàn kan.
Tẹ́ bá wo ìsàlẹ̀ ń bí, ó ní offence. But ìtumọ̀ ká ní ó gbé wàá dùn mí pé àwa rí kí lorúkọ ẹ̀, lone rider tó jẹ́ ọmọ Lárúbáwá gangan, òun ló máa wá sọ gangan wípé kíní ìtumọ̀ ẹ̀ nìyẹn. Àwọn ẹni yẹn, they were naked. Ìhòòhò, ìhòhò, ẹ ṣe sùúrù sà.
Mr.
Ìhòhò ló wà. Wọ́n wá sọ pé wọ́n ń gun Muhammadu ní ìhòhò. Yarikabun yẹn, ìtumọ̀ ẹ̀ náà dẹ̀ ni pé they ride, pé wọ́n ride ẹ̀, wọ́n gùn òun náà ni wọ́n kọ sínú ìsàlẹ̀ yìí. Tẹ́ bá wọ́n ní the phrase yarikabun between naked Arab is a deliberately provocative and demeaning interpretation circulated by some critics. Bí wọ́n kí n tó sọ wá ní the word means to ride.
Àáfàá ṣàfẹ́ change ride on lọ́wọ́ wa. Ó ga.
Mo ti
Ẹ mọ̀ ṣe ti dé, tẹ bá ti délé, ṣe mọ̀ pé ẹ tí gbà mí tiẹ̀ tí àlàyé kankan báyìí mi tí ì lè ṣe látàárọ̀.
ẹ jẹ́ Ẹ jẹ́
Ẹ kàn ń wọlé, ẹ kàn ń kọ́ ti ọ̀rọ̀ ṣe gbogbo ẹ̀.
Àkọ́ tí
Tó bá ní kẹ́ wọlé, ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Wọ́n ní demeaning interpretation circulated by some critics and online apologists who claims the word ride carries a sexual connotation similar to English slang. Ìtumọ̀ ẹ̀ náà ní pé ó bá sùn. Àwọn mi mọ bí ẹ fẹ́ wá sọ fún mi àwọn tó wà
Ẹ jẹ́ ká nìkan bá
Ṣe Mr.
ní ẹ farabalẹ̀.
Mr. Mali MS Baba, MS Baba.
Ibn Jumu'ah.
MS Baba.
Ẹ yẹ ká wá bí yín báyìí for the last time.
Okay.
From your own end, from your own end, pẹ̀lú ẹ̀kọ́ kéwú tẹ́ ẹ ní, àwọn ẹni yẹn wọ́n wà ní ìhòòhò, wọ́n dẹ̀ ride Muhammadu, kí ni ìtumọ̀ ẹ̀ from your own end?
Mo ń gbọ́ yín.
Ṣé kò sọ bẹ́ẹ̀ ní iwájú ṣá?
Now à ń ka àjọ ń treat nǹkan tó nínú academia, àjọ ń sọ̀rọ̀ pé ọ̀rọ̀ ẹ̀kọ́, èmi àti yín, ẹ wá ní assumption ń pé nǹkan tí wọ́n sọ sínú bíbá yìí o, nínú hadith yẹn o tí.
Àáfà tó wà lókè, àáfà oníkéwú, ẹ̀tàn mike.
Ẹ kalẹ̀.
Ẹ kalẹ́ sà. Mo rò tọ́lẹ̀ ẹni yẹn ò fẹ́ ṣòdodo, fẹ́ máa dribble wa. Àwa ò dábàá ti gbé nǹkan wá, confam ni. So tẹ́ bá sọ pé kò rí bẹ́ẹ̀, ẹ lọ bá àwọn ọmọ Lárúbáwá, èdè wa kọ́ ni Lárúbáwá, ẹ̀yin lẹ gbé wá, wọ́n dẹ̀ ti tú ride dẹ̀ ní tẹ́ àwọn tó bá wà ń hòhò, wọ́n bá dẹ̀ ride yàn, wọ́n bá a sùn ni. So ẹ má waste time wa lórí yẹn. Now àáfà, ẹ má bínú, ẹ jẹ́ kí n súnmọ́ ibi tí kò ti sí ariwo pẹ̀, ẹ má bínú. So nǹkan tí mo kàn fẹ́ bí yín, àáfà, torí kíní yìí máa ń fa àríyànjiyàn láàárín ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí. Ẹlòmíì máa ní èèyàn kan ní, ẹlòmíì máa ní irọ́, òun kọ́. So a fẹ́ mọ òdodo bẹ́yìn ṣe jẹ́ onímọ̀. Ẹ jọ, ta ni àkọ́kọ́ mùsùlùmí gangan tó jẹ́ mùsùlùmí?
Ẹni tó kọ́kọ́ jẹ́ mùsùlùmí lórílẹ̀ ṣé wà pẹ̀lú mi?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, everybody ń gbọ́ yín sà.
Ṣé nínú ẹ̀dá ṣé nínú èèyàn àbí bóyá bí àǹjọ̀nù?
Hey, àǹjọ̀nù náà tún jẹ́ mùsùlùmí. Bá àwọn èèyàn là ń sọ̀rọ̀ náà, bá mi máa bá yín sọ̀rọ̀ àǹjọ̀nù nígbà tí mi ì ṣàǹjọ̀nù.
Ìbéèrè lẹ béèrè.
Ta làkọ́kọ́ Mùsùlùmí? Ẹ náà yẹ kó yé yín Ṣèyíkì kò yẹ ká tún máa sọ̀rọ̀ àǹjọ̀nù, àwọn èèyàn là ń sọ̀rọ̀ náà.
Ìbéèrè lẹ béèrè o. Rárá o. Ẹ ṣe Ẹ mọ ìbéèrè lẹ béèrè, ìbéèrè lèmi náà sì béèrè padà. Pé ṣé inú èèyàn Ẹ jẹ́ ń béèrè bẹ́ẹ̀.
Ẹ kò ní kò yẹ kẹ́ ẹ béèrè ìbéèrè yẹn. Ó ó sound bákan, ó sound bákan.
Ẹ jẹ́ Ẹ ó lè sound bákan, ẹ ṣáà jẹ́ kí mi béèrè. Ẹ̀yin lẹ máa sọ pé àyínú èèyàn o, nínú màláìka, nínú àǹjọ̀nú o.
Ó dáa o. Inú àwa èèyàn tó ráwọ èèyàn là ń sọ̀rọ̀ yìí o, ta ni àkọ́kọ́ Mùsùlùmí?
Anabi Ibrahim.
Ǹjẹ́ ẹ lè fún wa ní ẹ̀rí sà?
Kí n fún ilé ẹ̀rí ẹ̀yà?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Ṣé Kùránì àbí?
Ẹ fún wa lẹ́rìí yẹn outside Islamic tradition. After all, kò ń ṣe Quran ló mú tán Ibrahim wá. Ìtàn Ibrahim ti wà nínú àwọn ìwé kan tẹ́lẹ̀. So outside Islamic tradition, ẹ fún wa lẹ́rìí yẹn láti mọ̀ pé Mùsùlùmí ni Ibrahim.
Ẹ èmi ò tójú bọ́ ẹ̀sìn mi, mùsùlùmí ni mí, ti Kùránì mo mọ̀.
So ó túmọ̀ sí pé tèmi náà bá dá ẹ̀sìn kọ́lẹ̀ ẹ̀sìn tí mo kọ orúkọ gba àwọn ẹni yẹn síbẹ̀, tí mo wá sọ pé Abraham fún àpẹẹrẹ, kí ní kò kí ń ṣe Mùsùlùmí, pé Bankuba ló sìn. Ṣé ẹ mọ̀ pé tẹ bá bí mi pé tèmi bá sọ fún yín pé Abraham kò ṣe Islam, pé Bankuba ní ẹ̀sìn tó ṣe, tẹ bá bí mi pé kí ni ẹ̀rí, kí n wá sọ fún yín wípé ah, mi ò ṣe Islam, ìwé Bankuba ni mo mọ̀. Mo ṣó kí ni yẹn ń yé yín, àfà?
Wà mo understand nǹkan tẹ́ ẹ sọ dáadáa Pé ẹ̀yin náà dá nǹkan kan lẹ̀, ẹ wá kọ nǹkan kan ẹ ṣe.
Bó ṣe rí bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Àwọn òwe kan àwọn òwe kan àwọn òwe kan ti ní àkọọ́lẹ̀ pẹ̀lú àkọọ́lẹ̀ ìtàn Abraham ti wà lákọọ́lẹ̀ láti ibì kan tẹ́lẹ̀. Kò ń ṣe pé ìmọ̀ Quran ló ṣe wá sọ ìtàn Abraham fún wa. Now tẹ bá fẹ́ sọ fún wa pé Mùsùlùmí
Ẹ mọ̀ nǹkan, òkè, ẹni sùúrù, ẹni sùúrù. Ṣé ní nǹkan tẹ́ ẹ sọ báyìí pé ṣé àwọn òwe tó ti wà ṣáájú, àwọn nǹkan tó lọ́n ti rán ṣáájú Ibrahim yẹn, kí n má sọ yẹn, àbí àwọn tó wà lẹ́yìn Quran, àbí Quran?
Àwọn ẹ lè nǹkan tẹ́mi sọ fún yín pé mi ò fẹ́ rí nínú Islamic text, anything that has to do with Islam.
Tó jẹ́ ti Quran.
Ẹ mọ̀ pé Islam ní ìwé tó bá jẹ́ ìwé ẹ̀yin Muslim, ẹ̀sìn yín ní Islam. Nǹkan tá a jẹ́ sọ náà ni pé ẹni tó bá ti ṣe Islam, Mùsùlùmí ni.
Ẹ fẹ́ jẹ́ kó jẹ́ ti Mùsùlùmí.
Bó ṣe jẹ́ nìyẹn, kò lè jẹ́ ti Mùsùlùmí torí pé ìtàn yẹn ti wà Ìtàn yẹn ti wà ní àwọn ìwé kan tẹ́lẹ̀ náà.
Títa la fẹ́ kó jẹ́? Títa la fẹ́ kó jẹ́? Bí àwọn ìwé wo?
Ẹ lè lo Google, outside Islamic tradition, bẹ́ẹ̀ ṣe máa tẹ̀ síbẹ̀ nìyẹn wípé yàtọ̀ sí ìwé àwọn Mùsùlùmí, ìwé tó jẹ́ ìwé ẹ̀sìn ẹ̀yin Mùsùlùmí. A níwèé A níwèé àwọn Jew, a níwèé àwọn Christian.
Ẹ tẹ̀ sí kẹ́ gbé jáde.
Àwọn Christian sọ̀rọ̀ Abraham, àwọn Jew sọ̀rọ̀ Abraham. So tó bá yẹ pé Mùsùlùmí ni Abraham lóòótọ́, ìyẹn tẹ́ ń pè ní Ibrahim, A máa rí nínú ìwé àwọn yẹn.
Alayhi salam.
Kò kí ń ṣe pé Islam ló máa wá sọ pé Mùsùlùmí ni. So anybody ló lè create ẹ̀sìn.
Ẹ ṣe Ẹ ṣe sùúrù. Ṣé ìwé àwọn yẹn wá sọ pé kì í ṣe mùsùlùmí ni?
Ẹ̀rí lèmi ń béèrè lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́yìn tẹ́mi bá sọ fún yín pé kò ń ṣe Mùsùlùmí, mi máa fún yín lẹ́rìí. Ẹ̀rí lèmi ń béèrè lọ́wọ́ yín pé ṣé mú tó bá yẹ pé Mùsùlùmí ni, ẹ fún mi lẹ́rìí láti inú ìwé àwọn yẹn.
Èmi ti dá yín lóhùn ìbéèrè yẹn o.
Ẹ bọ ìbéèrè tẹ dáhùn yìí, according to Islam lẹ sọ fún mi ní outside Islamic tradition.
Mo dẹ̀ sọ fún yín pé mi ò ń ṣe lẹ́sìn mi.
Ok, ẹ wá jẹ́ kí mi bá yín gbé wá nínú àwọn ìwé ẹ̀sìn mi, torí àwọn ẹ̀sìn mi yẹn wọ́n síwájú Islam dé.
Ẹ ní sùúrù, kí lẹ fẹ́ gbé wá ń bẹ̀?
Pé ṣé Abraham ṣé Mùsùlùmí ni? Ó tán, nǹkan tí mo fẹ́ gbé wá nìyẹn. Nǹkan tá a fẹ́ mọ̀ nìyẹn. Nǹkan tá a bí ní pé ta ni àkọ́kọ́ Mùsùlùmí. Ẹ dẹ̀ sọ bí pé Abraham yẹn Ibrahim. Mo jẹ́ fẹ́ lọ gbé wá wípé ẹ jọ, torí ìwé àwọn Júù ló sọ ìtàn Abraham, ó sọ ìtàn Moses, ó sọ ìtàn Adam, ó sọ ìtàn Eve. Ìwé Ibẹ̀.
Ẹ gbé wọn jáde, ẹ gbé jáde.
Tiẹ̀ kẹ́ máa rí òótọ́ ọ̀rọ̀ ó yẹ máa fóònù tiẹ̀ náà máa fi ṣàṣẹ wàá máa rí pé correct ni.
Ọ̀rọ̀ Kùránì àti àlá dàbẹ̀ ni pé bàbá tó jalè, ó wá ní kọ́mọ náà wá ṣẹlẹ́rìí.
Wọ́n kàn fẹ́ máa fi confuse àwọn èèyàn ni. Book of Confucianism.
Àáfà Lárúbáwá lẹ fi kọ orúkọ yín, ṣọmọ Lárúbáwá ni yín ni?
Ẹ kọjú sí tẹ bá bíbá, ẹ má bí mi. Tó bá wù ní kálukú kò fi kọ orúkọ ẹ, kò bá wọn kẹfì channel.
Ara nǹkan tá à ń ṣe náà nìyẹn níbí báyìí.
Kí lẹ̀ ń ṣe? Ṣé ìyá family ẹ má máa bèèrè kí mo fi kọ orúkọ mi? Kí ló kàn yín pẹ̀lú yẹn?
Aṣọ ti dìjà ni.
Kò dìjà, mọ́ explain fún ẹni. Kí ló kàn yín? Èmi ò ṣe béèrè pé English lẹ fi kọ yín. Ṣé ẹwẹ́ madam lámùjáde àǹtí?
Alfa Abdul Basit ló kọ síbẹ̀.
Mufasiru yín ti tú fún yín. Irú yín ti tú fún yín.
Abdul Basit ló kọ, Basit ló kọ.
Wọ́n ti Arabize yín.
Wọ́n kàn ara báyìí mi o.
Kí ló jẹ́ tuntun?
Black Arab.
Èdè yẹn jọ wọ́n lójú ju nǹkan mi lọ.
Ẹ ṣé o. Wàláhì, èdè yẹn fẹ́ẹ̀ dúnkù fẹ́ni tó bá mọ̀.
Akọ Aramaic, akọ Arabic, akọ Chinese, akọ Dutchman. Kí ló wá jẹ́ tuntun ní Arabic?
Ìwọ ló mọ̀.
Àáfà ms dé. Ms, ẹ gbé sókè. So okay.
Ẹ ń sọ̀rọ̀ yẹ kàbúrú lẹ́yìn.
Má bínú, Ariwo tó wà níbí ni mo try àti òun ni outside Islamic tradition is Abraham a Muslim?
Wọ́n ti
Wọ́n ní outside Islamic tradition,
Ó ní máa kúrò nínú Ìsìláàmù o.
Ẹ ṣe èdè àwọn Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ jọ̀ọ́ Ẹ ṣe sùúrù.
Abraham is not considered a Muslim.
Ẹ mọ̀ kan ihun tó dájú tẹ́ bá fẹ́ kí Bí ní kẹ́ ẹ má kà ihun tó dájú tẹ́ bá fẹ́ ṣòdodo, ẹ jẹ́ kó jẹ́ ìwé yẹn gangan.
Ẹ jẹ́ àkà nǹkan tá a gbé wá àfà.
Ẹ má gbé nǹkan tó kàn interpret by, ẹ má gbé English wá, ẹ gbé wá ní èdè tí wọ́n fi kọ́ gangan, bóyá èdè Hebrew ni, bóyá ẹ fi gbé jáde.
Kí ni nǹkan tẹ̀ ń sọ yìí bá ẹ àfa náà ká fi èdè Hebrew gbé nǹkan jáde? Ṣé ẹ mọ èdè Hebrew ni? Gbogbo nǹkan ti wà, you information ẹ lè get it at your fingertips. Kí ló dé yín àfa yìí ṣe báyìí? Ṣé ẹ rò pé bóyá 1425 la wà ní twenty twenty five?
Ẹ sọ̀kalẹ̀ kí kán bẹ drive ẹ̀ náà.
Ẹ ṣe sùúrù, irọ́ ni kinní yìí.
Ok, ms, ẹ jẹ́ ká ṣe báyìí. Ó dà pé eléyìí tẹ́ gbé wá yẹn ni àfa ò gbà. Tẹ́yìn mùsùlùmí bá ń claim wípé Abraham Tẹ́yìn, ah, bàbá wa ń sọ̀rọ̀.
Àní kẹ́ bá drive ẹ̀ ọ̀nkú.
Tẹ́yìn bá ń claim pé Abraham mùsùlùmí ni, kí ló mú Abraham yàtọ̀ sí àwọn ẹlẹ́bọ tó wà ní ayé ẹ̀ ń gbà yẹn?
Kí ló fi yàtọ̀ sí wọn?
Bẹ́ẹ̀ ni.
Ààrẹ, ẹ sọ̀rọ̀ mi.
Ẹ ṣáà máa rí.
Ètò láyé mi ìgbà tí ẹ wá o, mo ti sọ pé o mọ kí o jókòó ẹ jẹ́jẹ́.
Ẹ
Ètò láyé ò bá yín sọ̀rọ̀ báyìí, mi ló ń bá yín sọ̀rọ̀, ẹ̀ ń ta sí ètò láyé. Ìbéèrè tí mo béèrè lọ́wọ́ yín, ẹ̀ dáhùn.
Bọ́lẹ̀.
Ètò láyé lẹ ṣàfẹ́ ta sí ètò láyé lẹ́kọ̀ọ́ ló ń bá yín sọ̀rọ̀, èmi ló ń bá yín sọ̀rọ̀. Now, ìbéèrè mi ni wípé ẹni Abrahamu, ẹni mùsùlùmí ni, ok, kí ló mú Abrahamu yàtọ̀ sí àwọn ẹlẹ́bọ? Báwo lòun ṣe ń sin Allah tó fi yàtọ̀ sí bí àwọn ẹlẹ́bọ ṣe ń ṣe tiwọn? Simple.
Naam, ẹhẹ́, mi ẹsẹ̀ wàláì, ẹsẹ̀ clear question yìí ni wàláì. Ṣẹ́ẹ̀rì, ṣe ti ń gbọ́? Máa dáhùn fún béèrè yẹn, ṣe ti ń gbọ́? Mi
Gbogbo iṣẹ́ tí ń gbọ́ yẹn, sọ̀kan tẹ́ fẹ́ sọ òun ni iṣẹ́ tí ń gbọ́, iṣẹ́ tí ń gbọ́.
Bóyá ẹ̀mí yín wà ń bí ni.
Ó ń wà ní.
Mi ìwà nǹkan kan o, ọ̀tọ̀ ní nǹkan tèmi ń ṣe o. Ṣẹ́ẹ̀rì, gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ̀wọ̀n comment section ni ìdáhùn yẹn wà fún. Gẹ́gẹ́ bíi pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà táwọn èèyàn ò kì í, táwọn mùsùlùmí ò kì í mọ̀, tó máa ń pamọ́ sí wọn. Tí irú question yìí bá jẹ jáde sí mùsùlùmí, á máa wò pé kí lóun fẹ́ sọ. Ẹ jẹ́ kí wọ́n kọ́ lọ gbé ọ̀rọ̀ yẹn látòrí ànábì. Báwo lànábì gangan ṣe ń sin lọ kó tó di pé ìpè Ọlọ́run ṣẹ̀ ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ti béèrè ọ̀rọ̀, máa dáhùn.
Hello sir, hello sir, kí ló differentiate ti Abraham?
Wàláì, máa dáhùn gbogbo béèrè yìí ni máa dáhùn, wàláì. Báwo lànábì ṣe ń sin lọ́hùn kó tó di pé Ìsìlámù ipe kó tó di pé Ọlọ́run ṣẹ̀ sọ pé kànábì máa sin lọ́hùn pẹ̀lú ìrun?
Hello sir, hello sir.
Ẹ jẹ́ n sọ̀rọ̀ sísá yìí.
The question is, báwo ni Ibrahim, báwo ni ànábì kan ni mò ń béèrè lọ́wọ́ yín, báwo ni Ibrahim ṣe jọ́sìn fún Allah tó fi yàtọ̀ sí àwọn ẹlẹ́bọ ńgbà yẹn?
Ẹ ṣe
Simple. Since tẹ́ fi lè signify ẹ̀ jáde pé Ibrahim o is a Muslim, so kí ló ṣe ń gbà yẹn tó make ẹ̀ Muslim? Ṣó gba ṣáádà ni? Ṣó kírun ni?
Ẹ ó yá, ẹ jẹ́ kí Àlàyé tí mo fẹ́ ṣe, ẹ jẹ́ kí n ṣe bọ̀, máa sọ̀rọ̀ yẹn street.
Ṣó ṣe kinní ni?
Ẹ lọ gbé tó bá tẹ́ bá lè lọ gbé tíra yẹn jáde. Wọ́n pe tíra kan náà Alkawakibu Aniro fi Tawdi'i wa Taskir. Gbogbo ọ̀rọ̀ yẹn pátápátá ló wà ń bẹ̀, gbogbo àwọn ànábì Ọlọ́run bí wọ́n ṣe ṣe gbogbo pátápátá.
Eléyìí tẹ́ ń sọ yìí, àáfà, it is still Islamic text.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Mi ì mọ bẹ́yìn people yìí, mi ì mọ bí kinní ṣe hard, mi ò mọ, mi ò tí ì mo ń try àti phantom bá a ṣe bára wa nínú deep shit yìí, like àwọn
Ta ló ń sọ̀rọ̀?
MS Baba, MS Baba, MS Baba.
ẹ̀sìn ẹ̀sìn kan ti wà. Ẹ ṣe sùúrù, El Jami. Judaism ti wà síwájú Christianity, lẹ́yìn Christianity ló kan Islam. Náà àwọn nínú Judaism, wọn ever sọ pé Abraham mùsùlùmí ni. Òun dẹ̀ ló mú ìtàn gbogbo àwọn tẹ́ ẹ copy sínú Quran wá. Ó gbà tó dénú Christianity, inú Bíbélì, wọn pè wọ́n mùsùlùmí. Inú Quran wọn ti pè wọ́n mùsùlùmí, tó túmọ̀ sí pé irọ́ ni Quran, irọ́. Now èmi fún ara mi, irọ́ ni bàbá yìí.
Irọ́ kọ́, irọ́ kọ́. Ó dà ó
This is common sense. Ẹ mute, ẹ jọ.
Ìwọ kan ń sọ̀rọ̀ ni, ó dá ṣe sùúrù. Tó bá yẹ pé rọ̀ ni, ó dá àwọn ní ìṣọ́ọ̀ṣẹ́.
Now, nígbà tí Muhammadu dá ẹ̀sìn tiẹ̀ lẹ̀, ó wá copy gbogbo orúkọ wọn yẹn, ó wá sọ pé mùsùlùmí ni wọ́n. Tèmi náà bá dá mo máa mo máa ní láti jábọ́ mi ẹ Mr.
Báyọ̀ pé yìí ni ẹ̀ ní jẹ́ ẹ̀ ní jára yín, ẹ̀yin lè máa jáyàn.
Ijami. Mo ti mú tiẹ̀ like two three times pé kó dákẹ́, kó yẹ kí n sọ̀rọ̀. Ìgbà tó ń sọ̀rọ̀, mo dákẹ́ náà. Kí ni common sense ní tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ sí?
Ń ṣàlàyé ọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ ṣe sùúrù ẹ Jami.
Ẹnikẹ́ni tó ń ṣàlàyé ọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà ṣàlàyé ọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà dáhùn.
Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, máa allow yín kẹ́ sọ̀rọ̀, but ẹ jẹ́ kí n délẹ̀. This is common sense. Àwọn èèyàn tó wà bí in learn, ṣe understand? A lè lajúlẹ̀ kan máa parọ́ fún wọn náà. A ní láti já àwọn èèyàn wa tán pé gbogbo kinní scam ni. Now, inú ìwé àwọn Júù kò wọn pé Abraham mùsùlùmí náà. Tó bá yẹ pé mùsùlùmí ni Abraham lóòótọ́, ibẹ̀ la máa ti rí, torí àwọn ló mú tàn yẹn wá. Ìgbà tó dénú Christianity, wọn ò pé ní mùsùlùmí náà. Tá a bá tún gbà fáàmì wọlé sí, tá a bá tún béèrè lọ́wọ́ wọn, ẹni yẹn tó lè sọ pé Adam ni mùsùlùmí àkọ́kọ́. Tá a bá tún pẹ̀lú mi, ó lè ní Moses ni mùsùlùmí àkọ́kọ́. Meanwhile, those guys were never Muslims. Islam bẹ̀rẹ̀ lórí Muhammadu. Báwo lẹ fẹ́ jẹ́ Muslim láì gba ṣàádà? Báwo lẹ fẹ́ jẹ́ Muslim láì kírun?
Now, tí n bá sọ pé mo fẹ́ di Muslim lẹ́nìí, ṣe máa sọ pé kí n gba ṣáádà, mo gbọ́dọ̀ sọ pé kò sí Ọlọ́run kan àyàfà Allah, and kí n dẹ̀ tún gbọ́dọ̀ gbà pé Muhammadu ni òjíṣẹ́ Allah. Báwo ni àwọn tó ti wáyé kí Muhammadu tó dáyé, báwo ló ṣe máa jẹ́ mùsùlùmí nígbà tí Muhammadu ò ti dáyé? This is common sense now. Àwọn arí àgbàlagbà, wọ́n dẹ̀ bímọ, wọ́n dẹ̀ máa wà níta, wọ́n dẹ̀ máa parọ́ fáwọn èèyàn. A gbọ́dọ̀ ronú. Ṣé Arabu ni? Ṣé Arabu ni Abraham ni?
Baba MS.
The Muslims are the Arabs. Ló fi jẹ́ pé the moment ẹ bá ti gba Islam, wọ́n máa Arabize yín. Ẹ gbọ́dọ̀ change orúkọ yín sórúkọ Abdul, sórúkọ Lárúbáwá. This is common sense now. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jí. Kì í ṣe pé bí à ń tako ẹ̀sìn yín, a ò tako ẹ̀sìn yín, but we are telling you the fact, because problem tẹ fẹ́ dá sí wa lọ́rùn, if you don't liberate you now, nǹkan tó ń ṣẹlẹ̀ ní Sudan máa ṣẹlẹ̀ sí wa. Tí gbogbo wa bá gba Islam lénìí, tí gbogbo wa di mùsùlùmí lénìí, in the nearest future, the same thing that is happening to the Sudanese, ó máa ṣẹlẹ̀ sí wa. Àwọn wèrè kan máa wá, wọ́n máa sọ pé we are not Arab enough.
Ẹ kálẹ́ o.
Wọ́n dẹ̀ máa ṣe kí ni? Wọ́n á máa wá, wọ́n á dẹ̀ máa forúkọ Allah, wọ́n á máa pa everybody. Ṣé bí dúdú làwọn tó wà ní Egypt? Ṣé bọ́n di mùsùlùmí ni? Ṣé báwọn funfun ti gbàbẹ̀? Ṣé báwọn Lárúbáwá ti gbàbẹ̀? Morocco la fẹ́ sọ ni? Tunisia la fẹ́ sọ ni? Libya la fẹ́ sọ ni? Algeria la fẹ́ sọ ni? Àwọn people yìí Wọ́n ẹ ṣe sùúrù sà.
MS.
Àwọn people yìí ń wọnú Áfíríkà, wọ́n ń jẹ wá díẹ̀díẹ̀, wọ́n ń ṣe systematically, wọ́n ń pa wá díẹ̀díẹ̀, wọ́n ń gbalẹ̀ wá díẹ̀díẹ̀. Á dẹ̀ ń sọ fún ẹ̀yin people yìí, we don't know. Ó possible kó jẹ́ pé kó jẹ́ Fúlàní ni, because the Fulanis are the foot soldiers of the Arabs. Foot soldier wọn ni wọ́n ń gbalẹ̀ fún wọn ni. Àwọn tó bá lẹ́yìn táwọn bá ti gbalẹ̀ tẹ́ ti convert gbogbo àwọn èèyàn togun togun, àwọn yẹn sì ń bọ̀, wọ́n sì ń bọ̀ apá wọn. Ẹ wá sọ pé ká lajúlẹ̀, pé ká wá bí ọmọ kí gbogbo àwọn ọmọ wa dẹrú ni. Àdé tún sọ kíní fún yín, à ń fún yín ní simple ọmọ kékeré ò lè débi ká ṣàlàyé fún báyìí, ọmọ primary six, ká kọ bá ṣe kọ yìí, kó máa sọ pé no, pé nǹkan tá pé àkọ́hun dáadáa. Ẹ̀yin àáfàá máa wá débẹ̀ pé ayé ló ní mímọ̀.
MS.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kó ń pè yín náà, ó lè pe MS.
A máa sọ pé kíní A máa sọ pé kíní bó ṣe rí ni.
MS.
If you want to tell us anything about Islam, pé kíní kan kíní kan, if we need reference, tó bá yẹ pé ìtàn tẹ mú wá, ìtàn àwọn tó ti wá tẹ́lẹ̀ ni, you must provide the reference from the text, ìwé àwọn ẹni yẹn. Those guys were never Muslims. Wọ́n bẹ́ẹ̀ lọ́ máa ṣe wèrè kan máa sọ ní Ànábì wa Sulaimon. Ibo ni Solomon ti jẹ́ Muslim? Ibo jẹ́ Muslim? Irọ́ ni Quran. Wọ́n kọ Quran, wọ́n package irọ́ síbẹ̀, wọ́n dẹ̀ scam àwọn èèyàn. Á jẹ́ ń sọ fún yín, you guys just need to wake up, because Kì í ṣàwa nìkan, ó máa àwọn ọmọ yín náà.
Bàbá MS o.
Ẹ má rò pé bóyá kí ni wọ́n máa pa gbogbo wọn dànù. Ẹ̀ ń pa wọ́n Sudan, orúkọ Allah òye lọ́sọ bí wọ́n máa sin wọ́n, wọ́n ń pa wọ́n gidi. Ẹ jẹ́ ń rí kò tí bẹ́ẹ̀ ṣe fẹ́ pé Allah, Allah ò lè ever dá yín lóhùn. Allah ò mọ blacks rí náà. Allah kò mọ blacks rí, torí èrè ni olúwa ilé kàbá ní ṣìgìdì ni, kò gbọ́ èdè yín. Àwọn tẹ́ ẹ bá ń pe ládẹ́ bá ń pe Allah, Allah ò lè dá yín lóhùn láyéláyé. Ẹ wo wọ́n ṣe ń pe Allah tó ṣe bí Muslim ni wọ́n Sudan, wọ́n ń pa wọ́n lọ ni. Kí ló kan Allah? Iṣẹ́ Allah náà ni wọ́n dá Allah lẹ̀ láti máa fi dá wàhálà lẹ̀ ni. Wọ́n fi Allah gbalẹ̀ ni. Allah ò kì í ṣe Ọlọ́run tẹ́yìn ń pè fáwọn ọmọ Yorùbá. A dẹ̀ mọ nǹkan iṣẹ́ tẹ fẹ́ ṣe, àṣírí dẹ̀ ti tú. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, kò sọ́nà ṣe fẹ́ gbé gbà. Ẹ lè máa sọ pé Islam is the fastest growing religion, kẹ́ máa bímọ 17, 18, 19, 20. Àwọn ọmọ yẹn máa padà ṣépè fún yín ni. Wọ́n bá fẹ́ àwọn ọmọ yẹn, wọ́n fẹ́ fi wọ́n rúgbó ni, wọ́n fi wọ́n gbalẹ̀ ni. Tí ojú gbogbo ọmọ Yorùbá bá ti là, tí gbogbo ọmọ Yorùbá, àwa ò sọ pé kí Fúlàní kúrò ní ẹ̀sìn Islam, but bí àwọn tó ń ṣe Islam lórí ilẹ̀ Yorùbá, kèfèrí ni wọ́n. Allah ọ̀tá Ọlọ́run Olódùmarè ni. Allah á gé orí ẹni tí ò sunwọ̀n lọ ni. Ọlọ́run Olódùmarè á tún orí ẹni tí ò sunwọ̀n ṣe ni. Kò yá, ó yàtọ̀, wọn ò jọra wọn. Bísímìláì, wọ́n ti bẹ́ orí ẹ̀. Allahu Akbar, wọ́n ti bẹ́ orí ẹ̀. Iṣẹ́ Allah ní díẹ̀ Allah lè máa ti bá. Ọlọ́run Olódùmarè tiwa òde nẹ́sìn kò jọra wọn náà. Àfa máa wá débi wá ń parọ́ ń bí èdè sọ pé ká fílẹ̀, ká máa jábọ́, a máa jábọ́ náà. A tún sọ fún pé òkè, ẹ dákẹ́, à ń sọ̀rọ̀ lọ́wọ́. Ẹ fún wa lẹ́rìí. Ẹ sọ pé Abraham mùsùlùmí ni, ẹ fún wa lẹ́rìí nínú ìwé àwọn Júù. Ó wà lákọsílẹ̀, ẹ lè tẹ́ sí Google, ó máa gbé wá. Ó tún sọ pé ká lọ gbé ìwé yẹn wá, ká lọ gbé ní Hebrew language, ká lọ gbé wá. Ṣáwọn lè ka èdè Hebrew ni?
Ó fún wa lẹ́rìn, ó ń rẹ́rìn, ó fún wa lẹ́rìí, ó ń rẹ́rìn, ó ń fa àwọn èèyàn bí close to 1,000 rẹ́rìn, ó dẹ̀ pé rẹ láàfà.
So bí ó ṣe jẹ́ nìyẹn o. Tó bá yẹ pé ẹ̀já mi lẹ fẹ́ sọ̀rọ̀, ẹ lè sọ̀rọ̀ báyìí o. Mo fún yín láyè nǹkan tẹ́ bá fẹ́ sọ.
Ẹ kalẹ́.
Ms, nǹkan tí mo kàn fẹ́ sáré sọ, bàbá ìlìjẹ, ẹjọ́, ẹ sáré ní sùúrù.
So
Nǹkan tí mo kàn fẹ́ sáré sọ ni pé tó bá sọ pé Abraham pé mùsùlùmí ni, then a jẹ́ pé ẹbọ tí àwọn Saudi kọ́kọ́ ń ṣe kí Rasulullah tó dé, Abraham ló kọ́ wọn, cause a mọ̀ wípé 360 idol ló wà nù Kaaba, the same present Kaaba nísìn. A jẹ́ wípé ẹlẹ́bọ, báwo lè fẹ́ differentiate yẹn? A jẹ́ pé òun ló kọ́ wọn bọ́n ṣe ń ṣe ẹbọ tó ń ṣe yẹn, then Rasulullah dẹ̀ dé wá destroy ẹ̀. So eli ó yẹ gbóhùn sókè.
Mo wà pẹ̀lú, mo wà pẹ̀lú ẹ. So kí tẹ kọ́kọ́ mú ọ̀rọ̀ yẹn níbi tí Ms Baba ti tán parí ẹ̀ sí nípa pé ṣé Abrahamu jẹ́ Lárúbáwá ló fi máa sọ pé Muslim ní Abraham ni. Ṣe rí àwọn kinní yìí, kò ń ṣe nǹkan tó lọ fà títí báyìí, ṣe get báyìí sí? So ayé yìí, ó ti wà diversifying débi pé anything you need, you can just search for it, whether by having the hard copy or soft copy of anything, any information you want like that. So nígbà tá à ń sọ̀rọ̀ ní ẹ̀ẹ̀kan nípa tẹ́ ń sọ̀rọ̀ nípa Abraham, àbí pé ṣé ó jẹ́ Lárúbáwá àbí ò ń ṣe Lárúbáwá. Yes, kò ń ṣe Lárúbáwá, but báwo ló ṣe jẹ́, báwo ló ṣe máa wá jẹ́ mùsùlùmí lóòótọ́? Wàláì, very good question. So ó kọjá sí pé èmi kàn máa rí i pé at times ẹ má wá bias, ẹ má bínú pé mo lo word yẹn, mi mọ tí mo tún lè lò ní òun ni pé tí ẹ̀yin normally ẹ̀yin náà lè máa dominate, ṣe get? So because àwa wá, àwa fẹ́ wá sọ pé n tẹ́ ń sọ yẹn ò rí bẹ́ẹ̀ ni, ṣe get? So ó dẹ̀ normal, at a point in time everyone is always biased sí nǹkan tó bá point of paradigm téèyàn bá ti ń bọ̀, òun ló máa determine bí téèyàn fẹ́ fall sí, ṣe get báyìí sí? Ó normal tẹ́ bá jáyàn dànù, tẹ́ bá jẹ́ kán rí, tẹ́ bá rí pé wọ́n fẹ́ máa ọ̀rọ̀ wọn ti fẹ́ máa make sense, kẹ́ já wọn dànù, ó normal. So because n tẹ́yìn propagate ọ̀tọ̀ ni. Now Abraham kò possible kó jẹ́ mùsùlùmí lóòótọ́ ni, fine, but tí n bá wo paradigm tẹ́yìn náà ti ń bọ̀ wípé ọ̀rọ̀ tẹ́yìn ń fàbọ̀ tẹ́lẹ̀ kó tó di pé ẹgbẹ́ àfa yẹn wọlé nípa pé ok, ṣé yerkabun, ṣé Lárúbáwá máa ń lo sexual intercourse fún yerkabun àbí wọn kì í lò? Tá bá wò dáadáa lóòótọ́, á rí i pé English kọ́ làwọn Lárúbáwá fi sọ̀rọ̀ yẹn kó tó di pé ẹnìkan tú sí riding lédè òyìnbó, but ẹgbàá yẹn wọlé. But now nísìnyí, wọ́n ń pe kíní kan ní concept lédè òyìnbó. Concept túmọ̀ sí pé ní abstract or general idea tẹ́ a sí pé ní ẹ lè má ní word, as in on practice nǹkan yẹn lọ́dọ̀ àwọn èèyàn báyìí, but lọ́dọ̀ àwọn ẹlòmíì náà that same concept wà lọ́dọ̀ wọn, but èdè wọn yàtọ̀. Kò wá túmọ̀ sí pé tán bá sọ pé kinní yẹn orúkọ báyìí ló ń jẹ́ lọ́dọ̀ àwọn ilé, káwádìí náà pé òun kọ́ ló wà lọ́dọ̀ àwọn yẹn rárá. Tó bá yẹ pé concept yẹn bá gbà wọlé pé nǹkan kan wà tó ń jẹ́ concept lédè òyìnbó, tẹ́ pé idea ni, but orúkọ tẹ́ fún lè yàtọ̀, bí brand ọtí ni, ọtí báyìí, ọtí báyìí, ẹ kinní kan rẹ́gà, kinní ọtí náà ọtí ń jẹ. Now àwọn á sọ fún yín pé Ibrahim kò Ọlọ́run gan confirm fún wa ní Quran pé kò ń ṣe Lárúbáwá, but concept yẹn wà lọ́dọ̀ ẹ̀. Tábà fẹ́ wá bá ẹni tọ́lọ́run bá wá rán wá tó ń jẹ́ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, Lárúbáwá lọ́lọ́run fi gbé dìde, ṣé máa lọ méjì Abraham wa máa kì bọ́nú Arabic ní? Kò possible. In tó wà similar, tó wà synonymous sí ní tí Abraham ṣe, òun ló máa fi gbé information yẹn fún Ànábì Muhammad. Kò ju bẹ́ẹ̀ lọ, simple as ABC. So kẹ mo kàn sọ eléyìí, àlàyé tí mo kàn fẹ́ sáré ṣe lórí ìyẹn nìyẹn. So káwọn tó ń gbọ́ wa.
Ẹ bàbá Ètòláyé, bàbá Ètòláyé, ẹ jọ̀ọ́, ṣé mo lè dá wọn lóhùn ní neutral ground kọ́ máa ní bóyá ẹ̀ wá bias? Ẹ jọ̀ọ́ ẹ.
Ìbéèrè ni.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá permit mi o.
Ìgbàrọ̀ ń sìn.
Mi ò gbọ́ yín sá o.
Ètò láyé, ẹ ṣiṣẹ́ lórí network yẹn, network yẹn ti ń ṣe bóyá ń ṣe yẹn, ó ti ń skip. So humanity kí lè fẹ́ sọ, sáré sọ̀rọ̀ ìṣẹ́jú kan jọ.
Ẹ ms bàbá Ẹ Mr. Eljamil ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ó kàn láwọn nǹkan tẹ́mi fẹ́ sọ.
Mo kàn sáré ya bẹ̀yẹn ni o, nǹkan tí mo bá kọ́ nìyẹn
Ẹ ṣe sùúrù sà. Ọ̀rọ̀ yẹn náà lè fẹ́ kàn fẹ́ clarify ká dẹ̀ kúrò lórí ẹ̀. Tá bá ní pé ká wò, Abraham was Judah, came from the tribe of Judah, and Judah practiced Judaism.
Bàbá màmá gbé yín wọlé ń sìn tí humanity bá ti ṣe tán.
Ṣé kò tí mo sọ yẹn?
Ó yá, ìṣẹ́jú kan.
Ṣé nǹkan tí mo sọ yẹn yìí? Abraham practiced Judaism, and tá bá ń dẹ́ni pé ká wo history orúkọ Abraham gangan from the Hebrew Bible, Hebrew Bible jẹ́ ká mọ̀ pé Abraham was Abraham. Abraham, ṣé nǹkan tí mo sọ yẹn yìí? Now Abraham nísìnyí nínú Judaism Bible, tẹ́ bá lọ ka Judaism Bible dáadáa, tẹ́ ẹ̀ dẹ̀ ka Torah dáadáa, Abraham practice pure ẹbọ, ìbọ̀rìṣà ni Abraham ṣe. Mo fi buttress nǹkan tí Big Joe ṣe sọ lẹ́ẹ̀kan.
Lọ́nà wo? Lọ́nà wo sà?
Ẹ sà.
Lọ́nà wo sà? Lọ́nà wo sà?
Ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ ṣe sùúrù. Tẹ́ bá lọ even gan, when you go to the Bible, the Old Testament tá à ń sọ yìí, when you go and read about the story of Abraham, Abraham practiced pure sacrifice in Old Testament. See, if you want to defend anything, defend it based on your belief. You are just defending it based on your ideology. You don't defend it based on your fact. You want to come to the conclusion that because Abraham, they name it father of all nations. But what did Abraham practice? Kí ni practice Abraham láti bá Ọlọ́run sọ̀rọ̀? Do you practice that? Nǹkan tí mi ò try láti sọ, mi ò tẹ́ bá gbọ́ mi or tẹ́ bá jẹ́ pé kàn wípé okay, you just want to argue to win or you want to argue based on your knowledge.
Ẹ má contradict ara yín o.
But if
Ẹ mú àwọn evidence tí Abraham fi commit kìíní jáde.
It's Humanity, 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 ẹ jọ̀ọ́, ìṣẹ́jú kan, ẹ jọ̀ọ́, mo fẹ́ gbéyàn wọlé, ẹ jọ̀ọ́.
Òun náà ni. Wait, nǹkan tí mò ń try láti sọ fún yín ni pé lóòótọ́ Abraham, ẹ̀ ń sọ pé okay, Abraham o, Muslim ni, but do you practice what Abraham really, a way of bí Abraham ṣe ń rúbọ sí Ọlọ́run is ẹbọ rírú. Òun ni Abraham rú ní Torah ni o, ní Christianity ni o, ẹbọ rírú ni Abraham rú sí Ọlọ́run. Ẹ lọ kà nípa Abraham, that's all.
Báwo ló ṣe rú? Báwo ló ṣe rú? Ẹ ṣàlàyé bó ṣe rú fún wa, bó ṣe rú fún wa, ẹ ṣàlàyé ẹ̀kẹ́dẹ̀ fún wa lẹ́yìn.
Ẹ sà, ẹ̀yin ní ká ẹ lọ ṣe findings ẹ fúnra yín.
Ah, ẹ má rí, ẹ jẹ́ kí ms bàbá sọ̀rọ̀.
Bó ṣe rú ni pé bó ṣe rú rè. Ẹ jẹ́ ká wá ṣàlàyé bó ṣe rú, ẹ jẹ́ ká ṣàlàyé ẹ̀ bó ṣe rú lélẹ̀.
Ó yá.
Yahweh ó sọ fún wípé kó fi ọmọ ẹ̀ ṣe ìrúbọ fóun, but a rí i pé in the ark.
Níbo Níbo nìyẹn sà?
Ẹ ṣáà ṣe sùúrù, ẹ̀yin lẹ ní ká ṣàlàyé sà, ẹ má interject wa.
Ẹ ṣe ẹ mọ mẹ́rin wa bẹ́ẹ̀ bá ti ń ṣàlàyé o, ẹ̀kan ní mọ.
Àwa máa mú wá, ó wà nínú ó wà nínú Bíbélì.
Ẹ̀hẹ́, ẹ ṣeun. Àwọn ya ẹ mú verse rẹ̀ wá fún wa.
Ah, ṣé kò sí ń bẹ̀ ni àbẹ́ṣe máa gbìyàn lẹ́nu bí a ní many other things láti ṣe àwọn táwa bí àwọn ṣòpònú náà. Ohun tí mò ń sọ ṣé àwọn tó wà ní comment section mọ nǹkan tí mò ń sọ ni?
Kò sí wàhálà.
Ṣé kò rí bẹ́ẹ̀ ni?
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ah, ah. Lórí tẹ̀ ń ṣe báyìí, ṣe fẹ́ máa mú wa ṣeré ni? À ń ṣọmọ school, à ń ṣọmọ kéwù yín náà. So ó ní kó mú ọmọ ẹ̀. Àwọn Christian dẹ̀ sọ pé Iriak òun ni ó mú. Àwọn Muslim sọ wípé Ishmael. Ìgbà tó dẹ̀ yá tó ń lọ, ọmọ ẹ̀ dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Bàbá, iná ló wà lọ́wọ́ yín, ẹ̀kú tá fẹ́ fi forí igi lélẹ̀ ló ṣe sí lélẹ̀ ọ̀bẹ rè ẹran táwọn fẹ́ padà." Ìgbà tó dẹ̀ lọ sí ó ní ìyàwó náà pèsè. Ìgbà tó dẹ̀ lọ, ó ti di ọmọ yẹn lọ́wọ́, ó ti dé lẹ́sẹ̀, according to bá a ṣe gbọ́. Ìgbà tó yá ló ṣẹ̀ṣẹ̀ wá fi ram ló ṣẹ̀ṣẹ̀ fi hàn kó tó ṣẹ̀ṣẹ̀ wá lo ram yẹn gbó alámọ̀tọ́ yẹn náà. Ẹ̀rẹ̀ ṣe máa gbé wa lẹ́nu gbóná tàbí ẹ̀rọ máa finger brain wa èsì tó jẹ́ nǹkan tó wà yìí dì ní. That's it, bó ṣe ṣe é nìyẹn.
So Ṣe ẹ ti délé sà?
Bẹ́ẹ̀ ni.
Now, ah, mi tẹ̀ mọ bí tí màá ti gbé kíní bí a kì í padà síbi tí mo fẹ́, but ibi tí mo tún já sí iná ṣá, ó kọ́ tó fẹ́ máa gbé wa káàkiri ni. But àlàyé tẹ́ ṣe yẹn, ó ẹ jẹ́ ká sọ pé bí paradigm tẹ́yìn tí ń bọ̀ àbí spectrum tẹ́yìn tí ń bọ̀ ṣá. But normally gbogbo ẹ orúbọ ó ṣe gbáṣà wò, gbogbo àwọn concept yẹn, ẹ̀yin ò kọ́kọ́ accept ẹ̀. Nísìnyí tá a bá sọ pé Ọlọ́run ní òun test Abraham nísìnyí, àbó ṣàdánwò fún gẹ́gẹ́ bí pé ànábì Ọlọ́run ni, so ẹ kọ́kọ́ gbà wọ́n gbọ́ tẹ́lẹ̀, ẹ gbà pé Ọlọ́run wà, ẹ gbà pé ẹ̀hẹ́n. So now sí tá bá wá sọ pé ẹ jẹ́ kí n ṣàlàyé tèmi náà. Tá bá wá sọ pé nísìnyí Ọlọ́run ṣèdánwò fún Ibrahim pé ó yá o, pa ọmọ tí a fún ẹ o, tóun náà wá ń pè àkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, ó dà pé ó máa mú àṣẹ Ọlọ́run bá iṣẹ́ eléyìí ò ń ṣe àlá lásán. So tó dẹ̀ fẹ́ ṣe, Ọlọ́run dẹ̀ padà sọ fún mi pé qad saddaqta ru'ya. So ìwọ Ibrahim, ó ti ṣe ń ta ní kò ó ti kò ṣe o, Ọlọ́run wa ní ó ti ṣe, nítorí pé ẹ̀wọ̀n kan máa sọ pé ẹ̀hẹ́ ọkàn. So Ọlọ́run ti rí ọkàn ẹ̀ pé ó ṣe kí ni o. Ẹ jẹ́ kí n ṣàlàyé tèmi náà sà. Ẹ ti sọ̀rọ̀ tí yín, mi ò kó sí yín lẹ́nu sà.
Make it clear. Allah, don't mention Ọlọ́run for here. Allah. Allah.
Ṣé èmi ò sáà àwọn nǹkan tẹ́yìn ń sọ ó wrong? Èmi ò dẹ̀ sọ fún yín kẹ́ ẹ máa sọ pé ẹ yí padà. Ẹ ṣe fèmí náà lè kémi náà sọ tèmi náà fẹ́ sọ náà.
Ẹ jẹ́ kóun náà sọ ti tiẹ̀.
Ah, ẹ̀yin sọ tẹ́yìn ò, ẹ̀yin sọ tí ò lọ, mo fi yín lẹ̀ ń sọ. So ẹ jẹ́ kémi náà sọ tèmi náà náà.
Ẹ ṣe sùúrù, mo ń bọ̀, mo ń bọ̀.
Irú Irú òjòrò wo lélẹ̀?
Ẹ jọ, ẹ jọ, ẹ Jamiu, ètò láyé, ẹ jọ, ètò láyé, ẹ
Ẹ̀yin sọ̀rọ̀ tí yín, ms baba, ẹ máa gbọ́. Ṣé àwọn èèyàn lọ́pọlọ náà? Ẹ sọ̀rọ̀ tí yín, ẹ lo gbogbo statement tó yẹ kẹ́ ẹ lò, à ń fi yín lẹ̀. Olórí burúkú ni kinní kan, ànábì kinní kan, à ń fi yín lẹ̀, ẹ ń sọ. So why tí máa fẹ́ sọ analysis tèmi, ẹ máa sọ pé ẹ máa sáré wọnú ọ̀rọ̀ tèmi bá ń ṣàlàyé. Ẹ fẹ́ káwọn èèyàn gbóòótọ́ ọ̀rọ̀ àbí?
Irọ́, ẹ Jamiu, àwọn èèyàn tó wà ń sàlẹ̀.
Bẹ́ẹ̀ náà lọ sọ pé kẹsọ rọ̀kíbà lẹ́kọ̀ọ́ lẹ́pẹ́ rọ̀kábà rọ̀kábà. Báwo ni rọ̀kábà ṣe jọmọ́ rọ̀kíbà? Sẹ́yìn tẹ́ fẹ́ correct àwọn èèyàn linguistically lélẹ̀.
Sọ̀rọ̀ báyìí, ẹ máa dákẹ́ ní, ẹ ṣe sùúrù. Máa Máa aláwọ̀ yín kẹ́ sọ̀rọ̀.
Mo ti dákẹ́ fún yín jàre.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ ṣẹ̀ṣẹ̀ máa wá sí péjì yìí. Ní orí péjì yìí, a ti jẹ́ kó yé àwọn èèyàn wípé Ọlọ́run Olódùmarè tiwa, àwa la ní Ọlọ́run, ó yàtọ̀ sí Allah. So tẹ́ bá fẹ́ refer sí ọ̀rọ̀ Allah, kó bá má fa confusion fún àwọn èèyàn wa tó ń gbọ́ wa, la ṣe máa ń sọ wípé tẹ́ ẹ bá dé, ẹ tẹ̀lé òfin bíi ẹ lo Allah, ẹ má lo Ọlọ́run. Ṣe understand? Torí tá a bá fún yín ní characteristics Ọlọ́run, ó yàtọ̀ sí ti Allah. Tá a bá dẹ̀ gbé ọmọ ọdún 10 Ẹ ṣe sùúrù kẹ́ Ẹ ṣe sùúrù.
Níbo la ti máa rí characteristic Ọlọ́run? Níbo la ti máa rí characteristic Ọlọ́run?
Tá a bá gbé ọmọ ọdún 10 sókè sórí péjì yìí, tá a wá ṣàlàyé àwọn ọ̀rọ̀ tí Ọlọ́run, àwọn ọ̀rọ̀ Allah tá a ṣàlàyé fún, tá a dẹ̀ sọ ti Ọlọ́run tá a ṣàlàyé fún, tá a wá bí pé ṣé kan náà ni àwọn méjèèjì, kò lè ever sọ pé kan náà ni wọ́n. But ẹ̀yin mùsùlùmí lẹ máa ń pe Allah ní Ọlọ́run, ó yàtọ̀.
Kò sọ́mọ Yorùbá tẹ́ máa bí ń sìn pé jọ ibo ni ilé Ọlọ́run, á sọ fún yín pé Ọlọ́run ò nílé. Bọ̀ kò sí mùsùlùmí tẹ́ fẹ́ pè pé ibo ni ilé Allah, ó gbọ́dọ̀ sọ fún yín pé Kaaba nílé Allah, Mẹ́kà nílé ẹ̀. Ṣe Ẹ
Ṣé wàá ń gbénu bẹ̀ ni?
Mẹ́kà kọ́ nílé ẹ̀.
Ẹ ṣá ẹ ṣì mute, máa jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀.
Mẹ́kà kọ́ nílé Ọlọ́run.
Máa jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ sà. Ẹ mute, Mr Taofik. Nǹkan tí mò ń sọ yìí, mi ò kú sọ lórí. Ó wà nù Kúránì yín pé ẹ máa jọ́sìn fún Allah, olúwa ilé Kàbá yìí. Tẹ́ ẹ bá dẹ̀ ti lọ sí hajj, ẹ gbẹ́dọ̀ sọ fún Allah yẹn pé ẹ ti dé. Èmi nìyí Allah, mo ti dé. Ẹ gbọ́dọ̀ sọ fún un torí pé ó wà níbẹ̀. Ẹ̀yin lẹ́yìn ròyìn pé torí pé èdìdì tán fi bò yín lójú kò tí jẹ́ kẹ́ ẹ rí i pé ah, ah, something is not right, something is wrong. Báwo mo ṣe máa circle ilé yìí tí máa sọ pé èmi nìyí, mo ti dé? Ṣé kíní yẹn ṣó ń gbé bíi ni? You will now start asking your question. Ẹni tó rí ẹ bá tẹ́ bá wo online, èèyàn kan sọ pé òun fi Islam lẹ̀, ẹjọ́ tóun lọ hajj lòun fi Islam lẹ̀, wípé no, kíní, something is wrong. Báwo làwọn ṣe máa circle ibi táwọn máa sọ pé àṣẹ Ọlọ́run ń gbé inú bíi ni? Then you will start asking your question. Ẹ̀yin náà sọ pé ṣé Ọlọ́run ń gbé bẹ́ẹ̀ ni? Fine, òótọ́ ni, Ọlọ́run ò gbé bẹ́ẹ̀, àmọ́ Allah ń gbé bẹ́ẹ̀. So lórí péjì yìí, anything that has to do with Allah, that has to do with Quran, Allah ló ń sọ̀rọ̀ nù Quran, kò ń ṣe Ọlọ́run. Ẹ dúró lórí Allah yẹn, kó kàn máa fa confusion fáwọn èèyàn wa. Tá a bá fẹ́ sọ ń sẹ́, a ò lè sọ pé ẹ ò lè ever gbọ́ kéèyàn kan sọ pé "Ah, Ọlọ́run ló ní ká máa fẹ́ ọmọ kékeré." Irọ́, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá, bọ́n Allah sọ bẹ́ẹ̀ fẹ́yìn mùsùlùmí nínú Quran, bẹ́ẹ̀ lè fẹ́ ọmọ kékeré. So ó yàtọ̀ síra wọn, ṣe understand? So ẹ jẹ́ ẹ Mr. Tafi, ẹ ti tan mic ibi ìta bá ti sọ fún yín pé ẹ pa mic, ẹ jẹ́ ẹ pa mic kó lè make sense. Ṣe kí àwọn èèyàn ń lẹ́yìn sálẹ̀ náà máa wá jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ ńsìn. Ẹ jami, mo fẹ́ fi yín lẹ̀, ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ, but anything tẹ́ bá fẹ́ sọ, Allah ní kẹ́ ẹ lò, ẹ má lo Ọlọ́run, kó kàn lè make sense. Ẹ jọ, ẹ jọ, ẹ tẹ̀lé òfin tọ̀dọ̀ tiwa níbí. Ṣé Abraham, ṣé mùsùlùmí ni?
Èmi ti ṣàlàyé tí mo fẹ́ ṣàlàyé lórí ẹ̀mí rẹ̀, má jẹ́ ká tún padà sórí yẹn mọ́.
Ẹ àlàyé Àlàyé, èmi ò fẹ́ mọ àlàyé tẹ́ ṣe, but ẹ̀yin èèyàn wa, àǹkan táwa máa sọ́nsìn ní pé ẹ̀yin nísìnyí, èmi ìbáyìí wẹ̀ ọ̀já mi ẹ̀bà àwọn tó ń gbọ́ wa, tẹ́ ẹ bá fẹ́ mọ òdodo àwọn ìtàn wọn ti sọ fún àpẹẹrẹ ńsìn, ẹ jẹ́ kí n ṣe báyìí.
Mi ti ṣàlàyé fún yín. So
Gbogbo wa mọ̀ pé ọmọ Yorùbá ni Awólọ́wọ̀. Ó wà nù tàn pé ọmọ Yorùbá ni, ó ti ṣayé, ó ti wá, ó ti lọ. Káwọn kéèyàn kan wá dé kó wá sọ pé Awólọ́wọ̀ o tó jẹ́ ọmọ Yorùbá yẹn o, kó ní Awólọ́wọ̀ kò ń ṣọmọ Yorùbá o, Awólọ́wọ̀ ọmọ Lárúbáwá ni o. Kó dẹ̀ wà kó kọ́ sínú ìwé, kó ní ọmọ Lárúbáwá ni, kó ní kẹ́ ẹ gba ìwé yẹn gbọ́, kẹ́ ẹ wá sọ pé àà, ọmọ Lárúbáwá ni Awólọ́wọ̀ kẹ̀. Tẹ́ bá ti gbàgbọ́ pé ọmọ Lárúbáwá ni, according to ìwé tí ẹni yẹn kọ, ọmọ Lárúbáwá ni Awólọ́wọ̀, tẹ́ bá ti gbàgbọ́, tẹ́ bá ti gbàwé yẹn gbọ́. Àmọ́ Awólọ́wọ̀ yìí, ìtàn ẹ̀ ti wà nínú àwọn tẹ́lẹ̀ kí wọ́n tó create ìwé tọ̀dọ̀ tiẹ̀ lẹ́yìn tí Awólọ́wọ̀ ti kú, lọ́pọ̀lọpọ̀ ọdún tí Awólọ́wọ̀ ti kú. Nígbà tí Awólọ́wọ̀ ń ṣẹ̀mí, ìwé ti wà, wọ́n ti sọ pé ọmọ Yorùbá ni. Bọ̀ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí Awólọ́wọ̀ ti kú, ìwọ kan ṣẹ̀ wà dé wá sọ pé ọmọ Lárúbáwá ni Awólọ́wọ̀. Exactly bó ṣe rí nìyẹn. Abraham ó ti wá, àwọn Júù ló mú ìtàn Abraham wá. Wọn ò ever pè é ní mùsùlùmí torí kò gba ṣàádà, kò dẹ̀ kírun, kò mọ Muhammadu rí. Ọ̀pọ̀lọpọ̀ ọdún tí Abraham ti lọ, Moses ti lọ, gbogbo wọn ti kú, tí Muhammadu wá dé, Muhammadu wá dá kọ́ọ̀tì tọ̀dọ̀ tiẹ̀ lẹ́ẹ̀gbẹ́ tiẹ̀, ó wá kọ́ sínú ìwé tiẹ̀ wípé àwọn ẹni tó ti lọ yẹn, mùsùlùmí ni wọ́n. Ẹjọ́, tá a bá fẹ́ mọ̀ bóyá mùsùlùmí ni, ṣé bá máa lọ wo ìwé tó wà nílẹ̀ tẹ́lẹ̀ ni? This is common sense. Mi ò mọ bí kìíní ṣe hard. You just have to think outside the box. Ẹ má máa jẹ́ kó jẹ́ pé ìwé, torí pé ìwé ló ṣì ń ronú fún yín, torí pé ẹ ò tí lè da inú rò. Òun gangan gangan ni problem tẹ ní, wípé ẹ gba nǹkan tó kọ sínú Quran yẹn gbọ́. Ok, mùsùlùmí ni Abraham, wọ́n kọ sínú ẹ̀ pé mùsùlùmí ni. Ok, wọ́n tún kọ síbẹ̀ pé Adam náà mùsùlùmí ni. Ọ̀yẹ́, torí pé wọ́n sọ wípé, torí pé Muhammadu fẹ́ tan gbogbo yín wípé gbogbo wọn ló worship Allah, kẹ́ ẹ máa worship Allah, torí ẹ̀ ló ṣe sọ gbogbo nǹkan yẹn. Abraham ò worship Allah o.
Mr.
Ẹ ṣe, ẹ jẹ́ kí n délẹ̀, máa jẹ́ kẹ́ sọ̀rọ̀. Ẹ já mi, ẹ jọ, àwọn èèyàn wà sálẹ̀ tó ń lẹ̀. Tí n bá parọ́ gbogbo nǹkan tí mò ń sọ yìí, àwọn èèyàn, àwọn kan wà, wọ́n screen record mi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Gbogbo nǹkan tí mo dẹ̀ ń sọ yìí, wọ́n máa lọ research lé lórí. Tí n bá parọ́, screen record yẹn, wọ́n á gbé pẹ̀lú research tó ti wọ́n pé ms nǹkan tó sọ yìí o, a ti lọ wò ó lóòótọ́ o, nínú ìtàn àwọn Júù o, Abraham mùsùlùmí ni wọ́n kọ síbẹ̀ o. Ṣẹ́gẹ́ wọ́n á lọ wo. So bí àárín yẹn ṣe rí nìyẹn. Ẹ̀yin ti sọ pé mùsùlùmí ni torí pé ẹ gba Kùránì yẹn gbọ́. Ẹ ṣe sọ, ẹ yẹ kó yé yín dáadáa, ẹ gba Kùránì yẹn gbọ́.
Oh, ẹ ti sọ Ẹ ti sọ tẹ́lẹ̀, mo ti gbọ́ yà, mo gbọ́.
So Tẹ́lómi tèmi, èmi bí mo ṣe wà yìí, tèmi náà bá dá ẹ̀sìn mi lẹ̀, Tí n bá lọ kọ́ síbẹ̀ tí mo mórúkọ Abraham, Moses, Muhammadu, gbogbo wọn, títí mọ́ Muhammadu gan, mo lè sọ pé Muhammadu kò kí n ṣe mùsùlùmí. Mo wá kọ́ sínú ìwé yẹn wípé ère Bankuba ni Muhammadu sìn, níbi ẹ̀sìn Bankuba, Bankubaism, òun ni ẹ̀sìn tí Muhammadu ṣe. Mo wá kọ́ sínú ìwé tọ̀dọ̀ tèmi náà, mo wá dá ẹ̀sìn mi lẹ̀ báyìí lè ṣe máa sin Bankuba yìí. Àwọn èèyàn kan náà, mo wá kó ẹgbẹ́ jọ, àwọn èèyàn kan wá gba nǹkan tí mo sọ yẹn, wọ́n gbà á gbọ́. Tẹ́ ẹ bá sọ fáwọn ẹni yẹn pé Muhammadu kò pé mùsùlùmí ni, kò sin Bankuba, àwọn ẹni yẹn ò ní gbà o. Wọn á ní àkíní kan tẹ́ ń sọ yóò wà ní ìwé wa náà, inú ìwé Bankubaism òun rèé náà, ẹ wá wò Bankubaism, orí 1 ẹsẹ̀ 2, ó sọ pé Muhammadu ẹ̀sìn Bankuba ló ṣe. Meanwhile, nínú Quran, mùsùlùmí ló pè. Ṣe understand? So bó ṣe rí nìyẹn, ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀. Ẹ
Yeah.